Ìyá ìṣòro flashing lásán tírú ìyá yẹn ò lè lọ wo ìyá mi, kò wo ọmọ mi, kò tiẹ̀ béèrè kí ni ìyá mi jẹ, kò béèrè kí ni ìyá mi mu. Ìwọ tó jẹ́ pé mi mo kọ́kọ́ ṣọ́nà fún ẹ nígbà tí mo wà nù yàrá kó tó pẹ́rẹ́ nínú ọjọ́ Ọlọ́run. Ó wà lẹ́nu mi, ó wà lẹ́gan o. Àti mi àwọn èèyàn ṣèkà fún mi gan. Tí bá máa wọlé ayé, mo lè má kí ẹ tí má dá lóhùn. Mi ò dẹ̀ ní ṣọ́ọ̀yà yẹn kí n yọ sọ, máa sọ lójú wọn pé ṣẹ́ fẹ́ gbọ́n mà mọ́mì, èmi kọ́ lẹ ṣẹ̀, ara yín lẹ ṣẹ̀. Ẹ fi hàn lé ayé pé ẹ kì í ṣe èèyàn Ọlọ́run ni. Ẹ̀bí ẹ̀yin mọ́mọ́ ọlọ́sàn ẹ gbowó lé lórí. Bàbá Sùwé ní the problem, ẹ fún 10 million. Ókè mi tí mò ń sìn yín, tí mò ń kò síṣẹ́ tẹ rán mi, máa rálẹ̀ baraba ni màá bá yín gbé báàgì. Mo wá wà ní ìṣòro ẹ tí ẹ lè pè ìyàwó mi pé báwo ló ṣe ń jẹun. Mo mọ iye èèyàn tèmi ti yọ́ lẹ́nu ìṣòro láyé mi. Mo mọ iye èèyàn tí mo ti náwó yọ̀yàn lẹ̀ láyé mi. Mo mọ iye èèyàn tí mo èèyàn tó ṣẹ̀ mí màá tún ṣe lóore. Kámbọ̀ tó ní kò ṣe nǹkan tẹ́yìn gan ò mọ̀ sí, ẹ mọ̀ sí, ẹ ti mọ̀ láti 2009. Ṣé ohun tó ṣẹlẹ̀ sí mi ṣé kò ṣẹlẹ̀ sẹ́yìn ni? Ṣé báwa là á cover up? Mínísítà, èmi, I no dey fear death, I no fear anything o. Torí ẹ̀ mo nídìí ọ̀rẹ́. Ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn má jà bára wa ṣe lọ́nlọ́ ẹ̀. Abiyamọ ni yín náà. Ẹ wá rí mi mọ̀ wọ́n kì í ní ṣẹ́jú ṣẹ́jú. Ẹ gbé mílíọ̀nù fún mi. Jésù nígbà tí ebi ń pa mí ṣe fún mi lóúnjẹ. Ìgbà tó ń gbẹgbẹ mi ṣe fún mi lómi. Ó nígbà tó ń wà lẹ́wọ̀n. Ṣé Jésù lẹ́wọ̀n ni? Ìyẹn nípa àwọn kan wà tó ru àpá Jésù tó máa lọ ẹ̀wọ̀n. Àgbàlagbà ní ẹ, obìnrin ní abiyamọ ní ẹ. Ó mọ̀ ìyá mi láti kékeré. Kò lè jọ mí lójú náà tó bá tẹ̀ tí sọ fún mi tẹ́lẹ̀ kó lálàá sí mi, mo wà nú ẹgbẹ́ awo. Ìwọ tó bá wà nú ẹgbẹ́ awo ló máa lálàá pé èèyàn wà nú ẹgbẹ́ awo. Tẹ́mi bá ti wà nú ẹgbẹ́ awo kí n má jẹ́ èèyàn mọ́ láyé. Ó ní kí n má sọ̀rọ̀, ìwọ náà lọ ẹ̀wọ̀n ọjọ́ kan. Káwá má jọ sọ̀rọ̀ mọ́. Kó wá mọ impact àti psychological effect baálé ilé tó lókìkí tó ti lórúkọ. Ayé adẹ̀ yìí bírí báyìí. Ayé adẹ̀ yìí bírí láàrin 2 minutes. Ìyá yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní yọ fọ́tò mi gbogbo bí tí mo ti lọ preach ní ṣọ́ọ̀ṣì wọn. So ọmọ ni mí gbà tí mo bá fẹ́ lọ preach, mo fẹ́ gbé báàgì yẹn. Kọ́ má lọ dá mi lóhùn, tó bá dá.
Ibi tí Pastor Genesis tí wọ́n sọ̀rọ̀ yìí dé, ó wà emotional, ó wà very touching. I have to stop that video because I don't want to break down. And I'm calling on Nigerian government. I'm calling on government. I'm calling on every well-meaning Nigerian to do something on issue of cyberbullying. This man here is broken. He's being tortured emotionally, psychologically, physically. He's being abused. He's been murdered. The good and the greatness in him has been tortured. This is what I've been saying. None of you watching me tonight can feel for this man except me. I've been there before him and I'm still in there. It is only me that can feel him, not all of you out there. You people out there only watch for cruise, like you all rightly claimed that you watch for cruise. I'm about to blow Pastor Genesis' mind. And I'm going to do this with a receipt. When I listen to this video, mi ò gbọ́ tán, mo ṣe fẹ́ gbọ́, but mi ò lè gbọ́ tán. Because some months ago, I was telling you, I was using this man as a case study that who is Pastor Genesis? He was a giver, a young pastor, very eloquent, Very brave. He was being targeted because he was too nice. I was using this man as a case study. The earlier for Yoruba community to do something about this blogger, the better for Yoruba community. But if you all feel like kò kàn yín, bí magic ló máa rí. To stop Pastor Genesis. Who am I to defend Mommy Esther Ajayi before Pastor Genesis? Nothing. Nothing concerns me with Pastor Genesis and Mommy Esther Ajayi. But I'm about to blow Pastor Genesis' mind tonight. Pastor Genesis, you have been tortured. You were being framed. We all wait unto the Lord. But wọ́n ní tí ìrètí bá pẹ́ jù, ó lè mú born again ṣẹ́ṣó. I waited, waited. I waited on Nigerian police. I waited on the security system. I waited over and over. And I realized that these people bullying on social media, wọ́n ní ọlọ́pàá, wọ́n ní adájọ́, wọ́n ní lọ́ọ̀yà, kódà wọ́n ní journalist tó ń bá wọn ṣiṣẹ́. Tí wọ́n bá fèsì ẹ, Ọlọ́run nìkan ló lè yọ ẹ́. So what do I do? I travel back to my hometown and I face them squarely. But Pastor Genesis, between you and I, I'm going to tell you something tonight, and it's going to shock you. It's going to shock you. Mo máa re lórí ni, mi ò ní fẹ́ sọ désàlẹ̀, but it's going to shock you. When Esabod started with me, when this blogger started with me in 2019, everybody left, including my shadow. Everybody held on. Ah, ó sọ̀rọ̀. Kò sẹ́ni tó bẹ̀rẹ̀ pé kí ni wọ́n kọ́kọ́ ṣe fárábìnrin. Another one came out. Wọ́n lọ pe orúkọ mi. Èmi ni Lizzy gba ọkọ ẹ̀. Àbí? They abandoned that and held on. Ó béèrè DNA. They attacked me mercilessly. I was all alone. Pastor Genesis, read my lips. Ẹ ti ṣubú rí, ẹ ní ṣubú mọ́. Who am I to tell you that this mama is not your enemy? But by the time tí n bá máa parí show mi lálẹ́ yìí, you will know who is your enemy and how your best friends, people you call your best friends, are working so hard to return you back to prison or to 6 feet. Èmi tí mò ń gbèjà yín lọ́wọ́lọ́wọ́ báyẹn ti ṣẹ̀ mí. Ọ̀nìrìṣà ti ṣẹ̀ mí tó yẹ kí n ti wá stage show fún yín, kí n ti bú yín gan. But kí lẹ rí tí mo ṣe? Mi ò ní ever bá wọn bú yín, mi ò dẹ̀ ní bú Ọ̀nìrìṣà because I've been able to know my enemy. Pastor Genesis, moment you don't know your enemy, ẹ sì máa ma ó ṣeé ṣe kẹ́ ẹ sì máa ma hurt ara yín. When Esabod started with me this year, mo kàn fẹ́ gbé àwọn nǹkan kan wá ni. Like drama, like drama. Ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn gbólóhùn kan. Ó ti kọ́kọ́ ń ṣe àwọn kankan láti last year. Tọkọ mi dúró tán wípé kí ló wà láàrin ìwà àti Esabod? Mo ní kò sí nǹkan kan. Ọkọ mi ní kí n dúró tán. I was the one begging my husband. I was the one begging bloggers around me. Ẹ má bú màmá mọ́, ẹ má bú màmá mọ́. Àmọ́ ìgbà tó tó stage kan tí mo rí ohun tó ń jáde lẹ́nu Esabod, I called my husband. I said it is time for me to face this woman. Wọ́n pe àwọn blogger ẹgbẹ́ wọn, wọ́n ń tẹ ọ̀tá mi mọ́lẹ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀. I never knew they were working together.
I thought they were friends. But má sọ̀rọ̀ má sọ̀rọ̀ yẹn ni wọ́n ṣe ní 2019, 2020, 2021. But mo wá rí àwọn content kan lẹ́nu Esabod, mo wò wípé no, mo máa sọ̀rọ̀. Ìdí tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí fún yín ni wípé mo máa gbé chat tẹ́sàbọ̀dù ṣe fẹ́yìn àti mọ́mi Esther Ajayi wá lánàá. Màá wá bí yín ní question kan. Pastor Genesis, you have every right to pour out your mind because these bloggers are killers. They are murderers. They target ọmọ ológo. They don't go for ọmọ tí ò lógo. They target ẹkún òbí. You know when your mother cried so much for you to be up there. Esabod and her cohort, àwọn wà níbi tí wọ́n fẹ́ já ọmọ yẹn bọ́. But my brother, listen to me and pick your enemy wisely and face your enemy with everything you have, physically, on social media, spiritually. Face them back because it's a battle of survival of the fittest. I've been in your shoes before you, and I'm still in there till now. When Esabod started January, ẹ má gbàgbé wípé ó gbowó lọ́wọ́ mi. Ṣé ẹ gbàgbé pé ó ti gbowó lọ́wọ́ mi rí? Nínú oyún, she was bullying me. Mo bímọ tán, she was bullying me until I paid her again and again and again. She lied against me. She bashed my business. She bashed my husband. She bashed my late parents. She's been bashing Alaafin of Oyo. She never stopped. She tortured me emotionally, psychologically, physically. She hijacked the real human in me. When she started around February, Pastor Genesis, nígbà tí mo listen sáwọn content ẹ̀, wọ́n tẹ̀ mí, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀. At a time, mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mo fi ń counter àwọn nǹkan tó sọ yẹn. I have a brother. I love that my brother so much. I remember I love that uncle so much to the extent that mo fi wọ́n rọ́pò bàbá mi torí family bàbá mi ni wọ́n. Not until the day I was on phone with him, wọn ò mọ̀ pé mi ò tíì cut aago. Mo dẹ̀ gbọ́ gbogbo nǹkan tí ìyàwó wọn sọ. When these bullies are attacking you, my brother, the first thing they do is they attack every dignitaries around you. Every helper around you, they attack them. They will make your children or your child to deny you. They will make your parents to deny you. They will make every dignitaries to come online to deny you. It's a strategy to kill you. They are aiming for your life, but they need to strategize. They will kill you psychologically, and they will be telling you pé o ti ya wèrè. Wọ́n á tún máa sọ fún ẹ pé depression is real, and they are the one orchestrating the depression just to kill you. Listen, my brother, my friends, I bought Okada for people every year. A friend of mine, I'm sure she will be online watching me. Wọ́n wá ní pé pé wọ́n ń ba ọ̀tá Lizzy jẹ́, pé kí gbogbo wọn wá jáde kán wá sọ̀rọ̀. One of them, mo ṣẹ̀ fún ní kankan like a week or 2 weeks, and she was the first person to say, ẹlẹ́dàá òun ò ní jẹ́ kó lọ fèsì ọ̀hún ràn. And these are people tí mi ò fi sílẹ̀ rí ní gbogbo ọjọ́ tí wọ́n ní ìṣòro. Àwọn tí mò ń ra ọ̀kadà fún, wọ́n kó wọn pé kí wọ́n wá grant interview.
Àfi tí gbogbo wọn bá máa wá lọ́la lókù. Àwọn ọmọ tí mò ń rán ní school, ìyá ìkan méjì mẹ́ta nínú wọn, at least mo mọ ìyá kan nínú wọn tó wà nínú àwọn tó stage show tó ń ṣépè fọ́tà mi. Pastor Genesis, uncountable things I don't want to mention on it. My sister in film industry, they orchestrated it till a ní ìjà. Nígbà tá a ní ìjà, èmi rò pé wọ́n máa bá wa parí ẹ̀ torí text message tán send sí mi. Ẹni tí mo fi text message hàn ló ní kí n jáde, kí n lọ ṣe show, kí n sọ báyìí, kí n sọ báyìí. I never knew everything was a setup. Ní 2019 yẹn, mo gbé ilé mi jáde. Few weeks after lọ̀rọ̀ Mecca ṣẹlẹ̀. We supposed to fly on Emirates. 3 days to my trip to Hajj, I changed my ticket to Turkish. On getting there, wọ́n delay mi, wọ́n search ẹrù mi, wọ́n search mi, kò sí nǹkan kan, wọ́n ní kí n máa lọ. Ọlọ́run ló ní kí n má bá Emirates lọ. Oníṣẹ́ wọn wà lórí Emirates tó fẹ́ fi ẹrù kún ẹrù mi. Ẹ rí i pé fúnra wọn náà wá ń sọ pé Lizzy gbé cocaine. Ẹ lọ wo show cocaine tán ṣe fún mi, ẹ rí i wípé wọ́n ti orchestrate ẹ̀, wọ́n ti ya plan ẹ̀, wọ́n dẹ̀ ń kà, wọ́n wá ń sọ plan yẹn, but a ò fura. All alone. Thank God you have a mother. I don't have one. I don't have a sister. I have nobody. I have nobody. I was crying. I was shouting. I was trying to explain myself. They asked me to keep quiet. Pé àwọn làwọn máa sọ̀rọ̀ fún mi. Me and my colleague, like play, like play, everything di ńlá. My brother, you must fight. It's a must you talk and it's a must you expose them. Tó bá jẹ́ pé èèyàn kan ló kù fún yín, ẹ gbọ́ mi, tí gbogbo ayé bá tán fún yín, make sure you keep your life for your children, because ogun tó wá fún yín yẹn, tẹ́ ẹ bá lọ́mọ tó lógo nínú àwọn ọmọ yín, ogun yẹn náà ń dúró de ọ̀tá ọmọ yẹn. You must be there to use your story to liberate such child to keep pushing. What happened to you happened to me. My brother, ẹ̀yin ò feel ẹ̀, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ feel ẹ̀ ni. Ibi tí Yorùbá bá délé ni, Yorùbá ti bà nǹkan jẹ́ gan. Àwọn tó ń ṣe fracas yìí, wọ́n ti bà nǹkan jẹ́ gan beyond repair. Wọ́n ti bà nǹkan tó da jẹ́ gan beyond repair. I will show you something tonight, but kí n tó fi nǹkan yẹn hàn yín, ẹ jẹ́ kí n gbé chat Esabod wọlé. Ẹ jẹ́ kí n gbé chat Esabod wọlé. Kí n tó gbé chat Esabod wọlé, mò ń sọ story kan lọ fún yín. Nígbà tẹ́sàbọ̀d bẹ̀rẹ̀ sí ní ṣe show lọ fún mi, èmi náà dúró tì í, mo bá dọ́gba. They were calling me on phone. They were blogging everybody around me. Esabod blog Aláàfin títí. Even gbà tí màá yẹn kú tán, kò spare máa yẹn di ọ̀la, ó ṣe ń bully máa yẹn. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọrú ẹ̀dá tán láwọn fẹ́ gbèjà yín lórí Facebook ni o, ni mo ṣe ń sọ eléyìí fún yín, brother mi. And I want you to pick your enemy carefully so that you will not pick wrong person. My brother, look at me, read my lips. If you and Mommy Esther Ajayi fight today, you both have lots to lose. If you guys don't fight, you guys have both you have you both of you have a lot of things to gain. When two of you fight, it can lead to unthinkable war or unthinkable things. Check out me and my colleagues issue. I love my colleagues so dearly.
I care for her so dearly. Internet, don't forget, you can check my Instagram. I cared for her to the extent that nígbà tí mo rí ibi tí ẹ̀gbin ti fẹ́ tó ti fẹ́ kàn lára, mo dúró fún un. Àmọ́ kò take wọn ní second láti bury gbogbo oore tí mo ṣe fún colleague mi yẹn, and they turned me to a criminal. Sí ojú gbogbo àgbáyé, ìṣẹ́jú kan náà fi sọ mí donígbéraga, wọ́n sọ mí doní cocaine, wọ́n sọ mí dolóògùn owó, kò sí ohun tí wọn ò sọ mí dì tán within tickle of an eye. You must fight this battle because this battle is not for you, it's for your children. It's for every soul that love you so much. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni o. Ṣóyè yín, brother mi. Ẹ má bínú, gbogbo ẹ̀ tẹ́ ẹ da star bolẹ̀. Mi ò rí, ẹ má bínú. Ọ̀rọ̀ yẹn wà emotional little bit. So at least I should keep quiet. That was the mistake you made. You don't keep quiet. These people are more deadly than Boko Haram. Mo rí nǹkan kankan ní around February, March. Sorry, give me one minute. Ṣé ń gbọ́ mi kan tí mi sọ? Mi ò mọ̀ pé Esabod mí ní ikú fún mi tòótọ́. Esabod kàn ń sọ ní online wípé, ah, o ò mọ nǹkan tí mo ti plan lẹ̀ fún ẹ. Ọkàn mi sọ fún mi wípé ó mìnẹ̀. Then I keep pushing. I was staging my show back to back. I have to hire more people to take up some jobs from me. Mo wá jókòó full time pẹ̀lú Esabod. But brother mi, gbogbo show tí Esabod ṣe fún mi, show tí gbogbo àwọn bloggers yẹn ṣe fún mi, wọ́n wá lọ gbé ìrìn àjò kan jáde. Ìrìn àjò ẹni tí mi ò robi sí. Ìrìn àjò ọjọ́ tó pẹ́, just like your own. Wọ́n dẹ̀ gbé against mi. Wọ́n dẹ̀ gbé gbogbo show Esabod, wọ́n gbé síwájú mi pẹ̀lú ẹ̀wọ̀n ní few months ago. Gbogbo show tẹ́sàbọ̀d ṣe fún mi, wọ́n gbé sí iwájú mi pẹ̀lú ẹ̀wọ̀n. Show Ìyá Ìbàdàn wà nínú show tó gbé síwájú mi pẹ̀lú ẹ̀wọ̀n. Show Kweme wà nínú show tó gbé síwájú mi pẹ̀lú ẹ̀wọ̀n. Show Kété wà níwájú mi pẹ̀lú ẹ̀wọ̀n. I saw their shows. Mo dẹ̀ wojú ẹni yẹn báyìí. Mo wò wípé so gbogbo shows tí wọ́n ń ṣe, ó ní nǹkan tó ń ṣe fún. And I have good legal team. Ọlọ́run dẹ̀ jẹ́ kémi náà mọ̀ọ́yàn pẹ́pẹ̀pẹ́ nínú ayé. Gbogbo show tèmi náà ti ṣe àkójọ. Èmi náà dẹ̀ ti ní àwọn nǹkan kan sílẹ̀ bí ìfẹjọ́sùn ahead. Nígbà tí Ọlọ́run máa bá mi ṣe, àwọn tí mo bá níbẹ̀, àwọn tí Ọlọ́run ti gbàkóso ni. Pé ẹ̀ ń rí mi tí mò ń jókòó sínú ilé mi lénìí, show tí mo ṣe ló gbé mi jókòó sínú ilé mi lénìí. This is a true confession. Show tí èmi ṣe fi defend ara mi, Ló gbé mi jókòó sínú ilé mi lẹ́yìn. Wọ́n ti sign paper ẹ̀wọ̀n, wọ́n ti kó document ẹ̀wọ̀n sílẹ̀, wọ́n ti pile ẹ̀, wọ́n ti ṣe sílẹ̀. And when Ìyá Ìbàdàn said, "Lizzy, Mecca ni mo wà yìí, blah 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 blah," there is nothing I can do. But I want you all to know that every negative shows that you are doing, it goes a long way. You can say kéèyàn kan dáríjì yín, ṣùgbọ́n ọba dáríjì ni má gbàgbé ẹ̀san kan, ṣó máa dáríjì yín? Because every negative show tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ti rò pé ẹ ti cruise, ẹ ti lọ. Àwọn negative show yẹn, ọmọ tó bí, Ọlọ́run ò ní gbàgbé o. Àwọn shows tèmi ti ṣe, wọn kò sílẹ̀. Mo wá gbé àwọn text message kan jáde tó gbé date and time, mo gbé jáde. Nígbà tí mo gbé jáde, ara everybody rọ̀. Alàgbà Genesis, ìtumọ̀ ẹ̀ ni wípé tó bá jẹ́ pé mo listen sáwọn tó ní kí n má stage show, by now my enemy would have been in prison. What is my daughter's fate? What is my husband's fate? So apparently, Alàgbà Genesis, àwọn tó jẹ́ ọ̀tá mi ní ẹbí àti ará tó ní kí n dákẹ́. Ojúlùmọ̀ tó ní kí n dákẹ́, they become my enemy as from ọjọ́ tí mo rí gbogbo ohun tẹ́sábọ̀dù ṣe fún mi tó dẹ̀ kó ẹ̀wọ̀n dání. Àti ẹbí àti ará àti ojúlùmọ̀ tó ní kí n máa dákẹ́, they become my enemy látijọ́ yẹn lọ, tí ò dẹ̀ sí ohun tó máa parí ìjà wa. Brọ́dà mi, kí ló yọ mí? Brọ́dà mi, kí ló yọ mí? Ṣóò tí mò ń ṣe fi kàńtà wọn ló gbé mi padà sílé mi. You will see that this set of people, àwọn nìkan náà rányàn lẹ́wọ̀n. Go and check their background. Go and check them out. Àwọn nìkan ló rányàn lẹ́wọ̀n lórí ìkànnì yìí. Esabod reported me to NAFDAC. Same Esabod reported her client to NAFDAC just to blackmail me. Esabod petitioned me to tax office. Láì ṣẹ̀, láì rò, mo máa ń tremble ní tí n bá ń bá sọ̀rọ̀. Ẹ lọ wo gbogbo speakers tí mo máa ń bá sọ̀rọ̀, mi ò sọ bàjẹ́ rí. Wá jáde sọ fún mi pé èèyàn Ọlọ́run ni ẹ́, bóyá mi ò ní fi èpè àdàbí bá titi ẹ jẹ́. Wá jáde wá sọ fún mi pé ìwọ kan pásítọ̀ o, ìwọ kan wòlíì o, ìwọ kan babaláwo o, àbí ìwọ kan aláàfáà. Jáde jẹ́ kí n rí ẹ, bóyá mi ò ní fi èpè bá tiẹ̀ jẹ́. Èpè àdàbí. My brother, ṣé ẹ mọ̀ pé cruise làwọn ń pè? I saw Esabod video. That was the day. I don't want to talk. Èmi ò kí n ṣọjọ́ rọ̀. Mi ò dẹ̀ wá bí láti wá bá wọn sọ̀rọ̀. Torí gbogbo nǹkan tá a sọ kalẹ̀ yìí, story ni fáwọn. Kódà bá ṣe ń sọ yìí, ìdùnnú ni fún wọn. Mo wá dúpẹ́ lọ́wọ́ òkú ìyá àti bàbá mi tí kò sùn, tí kò jẹ́ kínú wọn dùn kalẹ̀ lórí mi. Don't forget that they bully Lawal till he took poison and he was in intensive care for almost a month. Ǹjẹ́ ìrẹ́ èèyàn kankan kó jáde kó stage show pé, ah, wọ́n ní Lawal gbógun jẹ? Alàgbà Genesis, ṣe rí i pé wọn ò ní interest nínú kí láti gbógun jẹ yẹn? Ẹ rí i pé nǹkan tó ní interest ni pé kó tún tú oògùn yẹn gbé jẹ. Ẹ rí i pé lẹ́yìn ìgbà tí wọ́n Ẹ̀wọ̀n sílẹ̀ fọ́tá mi tí mi kò wọ̀. Ẹ rí i pé látìgbà yẹn wọn ò back out. Ẹ rí i pé ọ̀rọ̀ ẹ̀wọ̀n, ọ̀rọ̀ ẹ̀wọ̀n, ọ̀rọ̀ ẹ̀wọ̀n, ọ̀rọ̀ ẹ̀wọ̀n, tẹ́ ẹ bá notice wọn, ẹ rí i pé breaking news náà máa ń gbé wá. Wọ́n á dẹ̀ máa sọ pé a máa rán ẹ lẹ́wọ̀n, à ó máa lọ sẹ́wọ̀n sẹ́ẹ̀. Bọ́n ṣe ń sọ yẹn, tá a bá máa kà á lé ní èjì, Esabod ti orchestrate ọ̀nà ẹ̀wọ̀n tí kò lóǹkà àti gbogbo wọn tọ́jọ́ ń ṣiṣẹ́ yìí. And yet wọ́n gbé páálí ìlú òyìnbó dání, wọ́n ń hùwà yìí sí ẹni tó gbé páálí Nàìjíríà dání. A dẹ̀ rí ọlọ́pàá tó ń bá wọn ṣiṣẹ́, a rí adájọ́ tó ń bá wọn ṣiṣẹ́, a rí agbẹjọ́rò tó ń bá wọn ṣiṣẹ́. My brother, pick your enemy wisely. A guy approached me recently, the day I started your show. Mo tiẹ̀ ti gbàgbé kí n sọ fún yín. Ṣé ẹ rí ọjọ́ tí wọ́n la ọ̀nà ẹ̀wọ̀n kalẹ̀ yẹn? Ọjọ́ yẹn lẹ́yìn Jèsè jáde tó wá ṣe show fún mi, tó ń sọ pé, ah, ó tán, tó bá pò ti gbọ́ ni ibi tó o bá dé, Yorùbá má ba débẹ̀. He came to break a news for you, forgetting pé mo padà sílé láàárín wákàtí kan. Ó ti wà carried away. They were all waiting patiently to break a news pé ọ̀tá mi ti lọ sí ẹ̀wọ̀n, torí wọ́n ti sign gbogbo document tó yẹ kán sign, wọ́n ti rin gbogbo ìrìn àjò tó yẹ kán rìn, gbogbo necessary videos ló ti wà lọ́wọ́ gbogbo wọn tí wọ́n ti kó sílẹ̀, tó ti fi sínú flash drive. So tó o bá rí mi tí mo gbé odó, tí mo gbé ìbọn, tí mo gbé àdá, tí mo gbé ọ̀bẹ, tí mo fi ń gbé wọn ré tọmọtọmọ wọn, má dá sí i. Ó ti ní reason. Ẹ̀ṣẹ̀ ò kì í déédéé ṣẹ́, nítorí pé bọ́n ṣe wà yẹn, àfi tó bá tètè kú. Tí wọn ò bá tètè kú, life everywhere meaning Nigeria is in great danger. Ẹ gbọ́ mi, wọ́n ti gbàgbé pé láàárín ànáwà wọ́n ti padà sílé, wọ́n ti wà carried away, wọ́n wá bẹ́ síta, wọ́n wá stage show. Esabod náà bẹ́ síta, òun náà wá stage show. Gbogbo wọn bẹ́ síta, kò yé wọn. Wọ́n rò pọ́rọ̀ kóòtù ti bẹ̀rẹ̀, wọ́n rò pé ohun táwọn dẹ sílẹ̀ fún mi ó ti dọ́rọ̀ court. Ẹ̀yin náà ẹ wò ó, mi ò ṣẹ̀, mi ò rò, etí èmi àti yín la jọ fi gbọ́ téèyàn sọ pé owó business lòun wá. Wọ́n dẹ̀ yí padà, wọ́n dẹ̀ yí padà kúrò ní owó business, wọ́n dẹ̀ yí sí owó nǹkan ìmíì. Ẹ wá sọ fún mi wípé wọ́n fẹ́ jèrè ọmọ. Tí n bá dárúkọ àwọn bloggers tí fídíò wọn wà nínú ibi tí wọ́n ti kó ẹ̀wọ̀n lẹ̀ fúnra wọn àtọmọ wọn, mi ò ní dárúkọ gbogbo wọn. Fídíò gbogbo wọn ó wà nílẹ̀ báyìí. Gbogbo ìgbà tẹ́sábọ̀ sọ pé òun lọ make peace pẹ̀lú àwọn particular team kan, Esabod mọ̀ọ́mọ̀ lọ ṣe nítorí pé wọ́n nídìí fídíò àwọn team yẹn. Gbogbo fídíò yẹn lẹ́sàbọ̀dù gé lẹ́yọ kọ̀ọ̀kan ló kó papọ̀. Ẹ gbọ́ mi, alàgbà Genesis. Arákùnrin kan ó bú mi nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ show fún yín. Ẹ rí pé ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ show fún yín láti support yín, ẹ rí games tí wọ́n gbá bọ́. Ẹ rí pé mi ò padà òun ṣe show fún yín, mo fi ń tú àṣírí ìkọ̀kọ̀ nípa àwọn tó rán yín níbi tí ò yẹ kán rán yín lọ, because the same tactics ni wọ́n lò fún mi. Ohun tó kàn yọ èmi ni wípé èmi ń ṣe show fún wọn back to back, so show tèmi ń ṣe yẹn lèmi náà gbé dání bí ẹ̀rí. Wọ́n dẹ̀ rí i pé kò sí nǹkan kan. Ìyàtọ̀ ni pé wọ́n ń package ẹ̀ pé pásítọ̀ níyìn o, ẹ má sọ̀rọ̀. Àwọn tó ní kẹ́ ẹ má sọ̀rọ̀ lára àwọn tó pawọ́pọ̀ fún yín, láti rán yín lọ síbi tí ẹ lọ nìyẹn. Mo máa tú àṣírí arákùnrin kan fún yín ní alẹ́ yìí. Ó sọ fún mi pé ọ̀rẹ́ òun ni yín, ó lóun nífẹ̀ẹ́ yín, òun dẹ̀ nífẹ̀ẹ́ Ọ̀jájá. Ó wá bú mi, ó ṣépè fọ́tà mi, ó kọ ewì. Mo ń wo mi sọ nǹkan kan, mo ń support because ẹ̀mí mímọ́ ló ń fi mí máa tú àwọn àṣírí ìkọ̀kọ̀ yẹn. Ó wá pè mí, mo dẹ̀ bá sọ̀rọ̀ pé kí ló dé tó ṣe máa ṣe báyìí? Wọ́n ní à òun ò mọ̀, òun nífẹ̀ẹ́ Genesis gan, anybody tó bá fún Genesis òun máa ṣe gbá ni, òun nífẹ̀ẹ́ ọba Ifẹ̀ gan, òun ṣe gbá gan, òun ṣàwo kan. I recorded all our conversations and I told him, the guy claimed to be your best friend, and I'm going to expose him tonight, sir, because I want you to choose your enemy wisely, because I don't think Mommy Ajayi is your enemy. I will let you know some enemy tonight so that you will not fight Mommy Ajayi. You fighting Mommy Ajayi, ẹ sà, bí ìgbà tí a foníjà lẹ̀ tá a gbẹ́júmọ́ lápẹpẹ ni. Ó ti yẹn sà. I spoke with this guy. A sọ̀rọ̀ tó pọ̀, mo dẹ̀ sọ fún pé kó wo bí wọ́n ṣe rán ọ̀tá yín lẹ́wọ̀n, kó wo bọ́n ṣe ṣe gbá, pé kó wo the same thing ni wọ́n ṣe fún mi. I recorded the guy. Ẹ sà, bí a ṣe ń cut ni arákùnrin náà gbé audio, ó gbé lọ fún àwọn ọ̀tá yín. Mo ọ̀rẹ́ yín tímọ́tímọ́ ni sà. Ewì ló ń ké lórí ìkànnì yìí. Akéwì ni lórí ìkànnì yìí. Nígbà tí àwọn ọ̀tá yín gbọ́ audio yẹn tán, gbogbo ohun tá a jọ sọ ni mo rí tí wọ́n ń fọ́n síta. After some weeks, ó wá chat Àríkẹ́ pé àwọn ọ̀tá yín wọ́n ti offer òun ní 300,000, pé kí n wá fún òun lówó tó ju bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ mọ̀ pé mi ò kí ń ṣọ̀tá yín sà, mi ò dẹ̀ kí ń ṣọ̀tá Ọ̀nìrìṣà. Mo máa ṣó yín ní gbogbo message yẹn sìn. Time and date don't lie. And I wish Ọ̀jájá and Pastor Genesis watch this part. Òun àtàríkẹ́ jọ sọ̀rọ̀. Àríkẹ́ ní pé kọ́bọ̀ àní fún pé tó bá nídìí more story alájà òun á fún sí pé kó lọ kọ nǹkan nípa mi. Ẹ gbọ́ ewì tí arákùnrin náà ṣe, mo dẹ̀ máa gbé message ẹ̀ wá. Mo kàn fẹ́ kẹ́ mọ àwọn ọ̀tá yín ni o. Mo kàn fẹ́ kẹ́ mọ àwọn ọ̀tá yín. Ẹ gbọ́ ewì tí arákùnrin náà ṣe. Ó dẹ̀ lóun nífẹ̀ẹ́ yín because ó fẹ́ kí n wá fún yín. Ìjọ́ tó ti ṣe ewì yìí fún mi lẹ ti di ọ̀tá mi, lọ́jájá ti di ọ̀tá mi. But because mo ti smart, ó yẹ yín sà, mistake tí mo ṣe ní 2019 mi ní repeat ẹ̀ mọ́, ni ò jẹ́ kí n wá fún yín, ni ò jẹ́ kí n wá fọ̀jájá, but mo dúró láti máa fi òtítọ́ hàn nípasẹ̀ yín àti pasẹ̀ Ọ̀jájá. Ẹ gbọ́ ewì tó ṣe fún mi sà, lẹ́yìn ìgbà tó wá bá wa tó tọrọ owó. Ẹ gbọ́ sà, ẹ gbọ́ sà, ewì tó ṣe lélẹ̀. Mo ń bọ̀ sà. Because he purposely did this for me to come for you. Because he already told me he loves you so dearly that he can kill for you. So when he sang this, automatically ẹ̀yin àtọ̀jájá lẹ́rọ. But mi ní jà bẹ́ẹ̀ yẹn mọ́ torí mo ti gbọ́n. Mo fẹ́ kẹ́ gbọ́ ewì tó kọ. Mo dẹ̀ máa fi text message ẹ̀ hàn yín nísìn. Conversation èmi àti ẹ̀ tó bá débi tó ti ní ìwúlò, a máa lò ó. Because àwọn tó ń kéwì, ohun tá a mọ̀ wọ́n sí ni wípé wọ́n ń sọ òtítọ́. I never knew these fracas people work with ewì people. Ẹ listen sí sà.
Kò sóhun tó dára tí ò lábùkù tiẹ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí dájú. Bẹ́ẹ̀ bá
Mo ń bọ̀. Ṣé lè lo ok lè ló ti pọ̀ táwa lólórí burúkú. Mo ń bọ̀.
Ìbò bá ó lọ kà mọ́ ògùn pa, ó ṣe gbá òun lérí ikú, mo ò tí ì mọ.
Ẹ máa gbọ́.
Ẹ̀gbọ́n tí ń fọ́n táká lórí ayélujára. Ajá tí ó sọnù ní Lizzy kò tí ì mọ mẹ̀mẹ̀. Bóyá tó bá lọlé ọgbọ́n tó dé, ó ṣeé ṣe kó mọ̀ ọkọ ẹnu níjànú.
Ajá tí ó sọnù.
Gbọ́, ó ní bóyá tó bá lọ lé ọgbọ́n tó bá dé akọ ẹni níjànú. Pastor Genesis, he told me he loves you and Ojaja so much. And that was how he caught my attention. I spoke with him for hours, believing he was your good friend, Pastor Genesis. Let me quickly show you our chat and see how he came to me to negotiate money. Àríkẹ́, Àríkẹ́, jọ sáré wá. I am not here to ẹ rí pé mi ṣe ṣòfò. Reason tí mi ṣe lè play ohun ẹ̀ púpọ̀ yẹ kó ti yé yín because of my page, but a máa upload orin yìí, ẹ lè gbọ́ ní orí ìkànnì wa, but mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ wo chat mi. He told me he can kill for you and Ọ̀jájá. Ó ṣépè fọ́tá mi àti ọ̀tá àwọn ọmọ mi. Ó dẹ̀ sọ fún mi níbẹ̀ wípé òun mọ̀ nípa ẹ̀wọ̀n tí Esabod orchestrate lẹ̀ fún mi pẹ̀lú Bukky Jesse àti gbogbo wọn. He said it in this. And Pastor Genesis, ṣé mọ̀ nǹkan tó funny? Ṣé mọ̀ nǹkan tó funny? Ẹ má jẹ́ kí n sọ wà emotional kan. Ẹ má jẹ́ kí n sọ. Tí mo bá ń sọ̀rọ̀ nípa Yorùbá, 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 tèmi yé mi. I'm going to show you our conversation right now. Audio ẹ̀ wà lọ́wọ́ mi tó establish fún mi pé ẹ̀yin àtọ̀jájá lòun ń gbèjà. But wíwá tó wá fún mi yìí, tó bá jẹ́ bí irú 2019 ni, màá wá fún ẹ̀yin àtọ̀jájá. Give me that guy's chat with you. Ẹ̀yin kàn send the star. You don't understand. Mi ò sọ pé Ọ̀jájá sent him or Pastor Genesis sent him. Ṣé ẹ rántí wípé orí ìkànnì Ike ni wọ́n ti sáré post fídíò tí mo ṣe tí mo fi support Pastor Genesis? Wọ́n wá change headline ẹ̀. Ṣé ẹ rántí? Bọ̀bọ́ yìí wá sáré kọrin ewì, ó bú mi gan. Mi ò dáhùn, mò ń ṣe show mi lọ. Show rèé. Ok, show rèé. Conversation ẹ̀ rí àbí? Ibo ló ti bẹ̀rẹ̀? Tíjọ́ tó bẹ̀rẹ̀ ẹ̀ gangan rèé. Before then, kí ló sọ? Ok, gbà tó send ewì yẹn sí mi rèé. Ok, ṣé o lè bá mi brighten kínní? Torí a máa wo, mo ń bọ̀. Máa wọ̀ ṣáàdó bẹ́ẹ̀ jọ. Mo fẹ́ ká jọ wo conversation ẹ̀. Mo fẹ́ jẹ́ ká jọ wo conversation arákùnrin yẹn. Though mi fẹ́ gbé conversation ẹ̀ wá, but kí ló ṣe lè bá mi ṣe kínní kó wá sálẹ̀. Ok, ẹ wo conversation wa yìí. Mo ń bọ̀. Ẹ lè máa lọ. Tí n bá nídìí máa pè é. Ẹ wo conversation yìí carefully. Bọ̀bọ̀ náà rèé, fọ́tò ẹ̀ wà bẹ́ẹ̀, máa unveil gbogbo ẹ̀. Chat ẹ̀ rèé. Tell Alaja to be cautioned, she's a star and there's ó ti kọ́kọ́ bú mi bí o. Mi ì mọ̀ bóyá ẹ máa rí, ẹ má worry. Ẹ má worry. Ẹ wò, òun ló ní gbogbo chat yìí. Ah, ó blur bá. Màá post ẹ̀. Ẹ má worry. Màá post ẹ̀ bit by bit. For documentation sake, màá post ẹ̀. Màá post ẹ̀. He negotiated money. Ó ní àwọn ọ̀tá mi, Sunday Omiom precisely, bó ti offer òun ní 300,000 kóun ṣe show fún mi. Ó ní ṣùgbọ́n kí n wá fún òun lówó tó jù bẹ́ẹ̀ lọ. Àríkẹ́ dẹ̀ sọ fún wípé kó lọ ṣe show tó bá fẹ́ ṣe show. And he came out to defame me. Ó ṣépè fọ́tá mi. Mi ò mọ̀ rí, mi ò bá sọ̀rọ̀ rí, mi ṣe nǹkan.
I will munch the chat for documentation sake, though the case has been taken care of. The guy, his case has been taken care of. Ìtorí ẹ̀ lẹ ṣe pé anybody tó gbé Nàìjíríà, ẹni pé mi ò dá sí case wọn, we're going to deal with ourselves accordingly. So tó bá wọn, ó lè ṣe 50,000 ewì fún mi. Kókó ni wípé this person is your very close friend, Pastor Genesis. He told the whole world nínú ewì tó kọ́kọ́ ṣe, ó ní ọba Ifẹ̀ àti Pastor Genesis, ẹni tó bá wá fún wọn, òun lè pa wọ́n. I will munch the chat and post it, don't worry, it's here. Ó lóun lè pa wọn, tó sọ fún wa nìyẹn. Ó dẹ̀ padà wá. Ó yẹ yín gbogbo conversation èmi àti ẹ̀, gbogbo bí mo ṣe sọ fún pé mi ò ń ṣọ̀tá yín, pé èèyàn dáadáa ni yín, wípé kó wò gbà tẹ máa ń dáwó ní church, tẹ máa ń kó fún àwọn èèyàn, kó wo bẹ ṣe máa help àwọn aláìní, pé but kó wo bọ́n ṣe set yín up, ràn yín lẹ́wọ̀n. And he gave our conversation to your deadly enemy, sir. And that is why I am doing this show for you tonight. I am doing this show because Esabod, mo máa gbé show ẹ wá nísìn, mo dẹ̀ máa analyse ẹ bit by bit. He doesn't manipulate to get money. He is actually working against Genesis Ojaja. He only said that online so that if you have information about Genesis and Ojaja, you will give it to him, he will give it to their enemies. And he claimed to be Genesis' friend. And another blogger go online, defamed me. I sent it to Pastor Genesis because when Pastor Genesis saw that video, lórí page Ike, Pastor Genesis thought Ike was supporting him. Pastor J, we chatted and I told him, ní ẹ sà, èmi àti yín ò ń ṣọ̀tá, àdèlè jọ́ta. Ṣé ti wo fídíò yẹn sà? Wọ́n láwọn ò wò. Mo ní ẹ má follow headline. Fídíò yẹn ni kẹ́ lọ wò. That is how they play their games láti turn gbogbo àgbáyé. Pastor Genesis, sir, with due respect, sir, if anybody abandoned you during trial time, sir, it makes you to be a better person. But what about people that orchestrated how everything happened? Wọn ò dẹ̀ sùn, wọn ò sinmi sà. Logic tán gbé wá fún yín ni wípé ẹni tẹ́ ẹ pè lọ́rẹ̀ẹ́ yín, apparently ló rán yín létí ọ̀rọ̀ Mama Esther Ajayi. Is a setup. Ẹ má fọ́ ọ̀fun sà. Wọ́n ti wá fún mi kí n lè wá fún yín. Yeah, òun ni mò ń play fún yín. Máa post kíní yìí kẹ́ gbọ́. À dẹ̀ post first ewì tó kọ́kọ́ ṣe fún wa, à post second ewì tó kọ́kọ́ ṣe fún wa. Bí wọ́n ṣe wá bá yín tán rán yín létí nǹkan tí Mummy Esther Ajayi ṣe fún yín, náà máa lọ bá Mummy Esther Ajayi, náà máa instigate ẹ̀yin méjèèjì because they want you down. So tá bá rí ẹ̀dá kan tó sì wá ń wo àwọn tó ń ṣe fracas yìí, tírú ẹni bẹ́ẹ̀ ò bá padà ní ayé tó dáa, tí ọmọ irú wọn bá bẹ̀rẹ̀ sí ní kú, ẹ má jẹ́ ká wá jìnnà, ẹ jẹ́ ká máa rán létí pé ṣé o máa ń wo Esabod gan, o dẹ̀ máa ń tẹ love and like lọ́dọ̀ Esabod, àbí òwà náà tó ń gbé ìpolówó ọjà fún Esabod, ẹ ègún tó o forí gbà òun ló ń jà ẹ́. Ẹ má jẹ́ kán rìn jìnnà. Ṣé ẹ mọ̀ pé Pastor Genesis wà nínú òkùnkùn bí èmi náà ṣe wà nínú òkùnkùn? Gbogbo àwa tá a jẹ́ target wọn títí mọ́ Ọ̀jájá, inú òkùnkùn ní gbogbo wa wà. Gbogbo bí èmi, Ọ̀jájá, Pastor Genesis àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n ń lé bá a ṣe ń sáré pa fẹ́ là, àwọn people yìí ń jí lójoojúmọ́, wọ́n ń pera wọn bọ́n ṣe fẹ́ mú ọ̀tá wa ṣubú, tí wọ́n dẹ̀ ń set wa up. Ẹ jẹ́ ká jọ listen sí show Esabod. Show Esabod gangan ló jẹ́ kí n dá sọ̀rọ̀ ẹ̀. Esabod, mo ti sọ fún ẹ pé o ò ní dá sí any ọ̀rọ̀ dignitaries or olóṣèlú, and I mean it from the depth of my heart. Ojú ayé yìí kọ́, kì í ṣe inú ayé yìí mọ́. Esabod, ṣé o mọ̀ pé mo ti escape first prison, second prison, third prison? At least tí n bá kà lé ní èjì, Esabod, ó ti la ẹ̀wọ̀n mẹ́sàn-án kalẹ̀ fún ọ̀tá mi tí Ọlọ́run ò jẹ́ kí n kó sínú ìkọ̀kọ̀. Mi ò ní lajú sílẹ̀ kí ọmọ ẹlòmíì tó lórúkọ, tó lókìkí, Ó kó sínú irú ẹ̀. Ẹ jẹ́ ká gbádùn Esabod.
Iṣẹ́ ènìyàn Ọlọ́run.
Esabod, ó máa lẹ́tìkẹ́ fẹ́mi àti ẹ̀gbọ́n. Ó máa lẹ́tìkẹ́ fẹ́mi àti ẹ̀gbọ́n. Alàgbà Genesis, please fight the right enemy. Please, sir. Speak up. Fight. Defend your name and your territory. It is not a crime. Because people that are about to pull your enemy down are out there 24/7 looking for loopholes, things to destroy you. And they come online to talk. You too should come online to talk. When you start, anybody tó bá fẹ́ lọ kó lọ, believe me, victory awaits you. Ẹ jẹ́ ká jọ gbádùn Esabod.
Kí ni iṣẹ́? Ìbéèrè tó yẹ kí n bi ẹ̀yin ọmọ Nàìjíríà ni wípé, kí ni iṣẹ́ ènìyàn Ọlọ́run? Kí ni iṣẹ́ àwọn olóṣèlú?
Ó ń bi wá ni o.
Ǹjẹ́ méjèèjì papọ̀ bí? Ìjà àwọn cathedral churches tó wà nílùú òyìnbó ṣó ń bá àwọn politician ìlú òyìnbó ṣe?
Kí ló wá kún ẹ pẹ́ lọ́rọ̀ Nàìjíríà? At least you don't have Nigerian passport. Nobody is going to pay you down. Táwa bá mọ ẹ̀dá kankan tó bá fún ẹ lówó, a máa gbé ṣépè àdàbí. Nobody is paying you down. Ìlú òyìnbó is not Nigeria. This is Nigeria. Lọ máa sọ̀rọ̀ cathedral yín níbẹ̀ yẹn. Tọ́hún bá gbì ẹ́, ò ní máa nẹnu sọ̀rọ̀ Nàìjíríà. Olóṣèlú àti pastor, you turn them to demon. You hijack every human spirit and you turn everybody to demon. Àtolóṣèlú àti pastor, kò sí ẹ̀dá tí ò ní personal personality ẹ̀. If I become president of Nigeria today, I have my personality. If you that you are watching me becomes Nigerian president today, you have your personality. Olóṣèlú àbí òjíṣẹ́ Ọlọ́run has nothing to do with your personal personality. But why did you hijack the real human in people and turn people to demon? And you still come on online and accuse them to be a demon. Òṣèlú yẹn kọ́ ni bàbá tiẹ̀ ló fi ṣiṣẹ́. Òṣèlú yẹn, Nàìjíríà ò da kọ́nà bí ẹ sí kọ́ ni bàbá ẹ gbé. Ó máa tẹ́, ó dẹ̀ ti tẹ́. Ṣé o mọ̀ pé ó ti ṣe tèmi? Gbogbo ẹ̀yin tẹ́ ń da star bullet, thank you guys. Thank you guys.
Gbogbo wa la mọ̀ yìí pé iṣẹ́ olóṣèlú, iṣẹ́ ọ̀dájú ni, iṣẹ́ mùjẹmùjẹ.
Iṣẹ́ kí ni titi ẹ̀? Kí ni ìwọ ti wáyé titi ẹ wá ṣe? Esabod, sọ iṣẹ́ kan tó ti ṣe rí láyé mi, sọ ìgbéyàwó kan tó tò pọ̀ rí, sọ ìkómọ tó bá wọn ṣe rí. Ṣé ìwọ tó sọ pé ọmọ tí kò ṣẹ̀ tí kò rẹ̀ tó ló máa padà fẹsẹ̀ rìn ni? Àbí etí ìyá ẹ fọ́ nínú kòtò? Gbogbo ohun tí mo sọ kalẹ̀ yìí kó o ṣe fún mi, àbí o ṣe? O ṣe? O ò gbowó lọ́wọ́ mi. Buhari ṣerú ẹ̀ fún mi, Ambode ṣerú ẹ̀ fún mi, Tinubu ṣerú ẹ̀ fún mi, Genesis ṣerú ẹ̀ fún mi, Oyèdépò ṣerú ẹ̀ fún mi. Olórí burúkú nìwọ náà.
Iṣẹ́ tó ń fìyà jẹ poor masses ni wọ́n. Ẹ̀yin tẹ̀dẹ̀lẹ́ ní chọ́ọ̀chì, kí ni iṣẹ́ yín? Iṣẹ́ yín ni láti máa fúrúgbìn. Iṣẹ́
Tó o bá fìyà jẹ poor masses, kò sàn ju kó o máa fìyà jẹ ẹni tó tọ́lọ́run ti gbéga pé kó láàánú poor masses. When you are talking about Nigerian government, o kì í gbowó lọ́wọ́ wọn. You are collecting money now. Ó dẹ̀ ní party tó ń ṣiṣẹ́ fún. Àbúrò pa gbàgbé gbogbo fídíò ẹ̀ ní. A máa gbé gbogbo fídíò ẹ̀ wá lọ́la. You are working for Nigerian government. Ó dẹ̀ ní party tó ń bá ṣiṣẹ́. Ó gbowó iṣẹ́. What is the difference between you and them? You are even worse. Téèyàn bá ń fìyà jẹ mẹ̀kúnnù, kò sàn ju ẹni tó ń pa mẹ̀kúnnù lọ, àbí kò sàn ju ẹni tó ń pa ògo ìdílé èèyàn lọ? Breadwinner lẹ́yìn target now. Àbí ẹni tó ń pa breadwinner, Àti ẹni tó ń tó ló ìwọ ló accuse wọn pé wọ́n ń pa mẹ̀kúnnù. Ìwọ dẹ̀ ń pa breadwinner. Breadwinner ẹyọ kan, o ò mọyì orí tó o pa ni. Tó o bá pa breadwinner kan, you killed millions of people. So at a go, you are killing millions of people. So why are you talking about people that kill just one person? Orí yìí ẹ máa burú síbí.
Ni láti máa ṣe kí ni? Láti máa wàásù ìhìnrere Ọlọ́run. Iṣẹ́ yín láti máa wàásù fáwọn olóṣèlú wípé kí wọ́n yí padà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, kán gbọ́ ẹkún tálákà. Ẹ jọ, ṣé ẹ get Yorùbá tí mo sọ yẹn?
I get.
Iṣẹ́ pásítọ̀ àti iṣẹ́ olóṣèlú.
Iṣẹ́ kí wá ní iṣẹ́ títì ẹ̀? Torí olú ìwà agbọmọlà ní ẹ̀bọ̀ agbọmọpa ní ẹ́. Your job is ó péré níyewé olóńtà àgbo. You are in the same category with olóṣèlú and pastors. So what are your own contributions to the society? What have you done to support the society? What have you done so far to support the masses? Tí wọ́n bá tọrọ ₦5,000, ó mèpè tó máa ń fún wọn. Ṣé Tinubu ṣépè fún wọn? Àbí Genesis ṣépè fún wọn? Àbí Ìyá Esther Ajayi ṣépè fún wọn? Come on, stop your rubbish.
Apànìyàn lolóṣèlú, mùjẹ̀mùjẹ̀ lolóṣèlú.
Kí wá nìwọ? Kí lorúkọ ìwọ? At least tábàkálé ní èjì, ó ní iye ẹ̀dá tó ti pa. Ṣé ìwọ tó fi kú yọ ọba tó wà lórí oyè for 53 years? Ìwọ tó parọ́ mọ́ odidi Ọ̀jájá wípé ó rán assassin sọmọ ẹ̀, tó dẹ̀ ti gba owó lọ́wọ́ ọmọ tó gba, tó fi mọ́tò gba ọmọ ẹ̀, tí wà tọmọ ẹ̀ jọ lọ fi ṣèdí. So kí ni surname títí ẹ̀?
Olóṣèlú kò náání àwọn ọmọ ìlú wọn.
Ta ni wọ́n náání? Kò sí nǹkan kan tó jólóṣèlú is individual attitude or individual personal issue. Tírú ìwọ o ò jẹ́ nǹkan kan nínú ayé, wo bó o ṣe ń lo ayé bí Ọlọ́run. Ọlọ́run gan ò jáyé tó ẹ̀. Àbí Buhari ṣe nǹkan tó ti ṣe? Torí mi ò ríbi tí Buhari àbí Tinubu tó ti gbé ọmọ tó ga ṣubú rí. Ìtàn Tinubu tí mo mọ̀ ni pé ó máa gbéyàn láti scratch, ó máa gbé wọn sókè. Ìtàn Tinubu tí mo mọ̀ nìyẹn. So ìwọ náà yàtọ̀ category ewé nìwọ oníwọ agbọmọlà ní àbí agbọmọpa. Pastor, you are doing the same job, àbí?
Bọ́n bá kú, kò sì kàn wọ́n níbẹ̀. Wọn kò fún wọn ní ìlera ọ̀fẹ́.
Olórí burúkú ni ẹ́. Àwọn tí wọ́n ń gbé síta tó ń bully, ìwọ rò pé wọ́n máa kú. Ìwọ tó rí ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ pẹ̀lú CS tó bully ẹ̀ until ìgbà tó gba owó. Eh? I gave birth May 1st. Ó mọjọ́ tó gbowó náà. Just few days after tí mo bímọ. Ó gbowó kó tó dákẹ́ náà. Alhaji Afa Saheed ló mú mi pé ká lọ bẹ̀ẹ́. Nígbà tá a bẹ̀ẹ́ tán, Saheed Shittu ò mọ̀ pé ó gbowó, later ló mọ̀ pé ó gbowó. Irú ìwọ fẹ́ sọ̀rọ̀ àwọn olóṣèlú Nàìjíríà, kò tọ́ sí ẹlẹ́nu. Ọ̀rọ̀ ọba kankan kò tọ́ sẹ́nu Fóyèkẹ́. O gbọ́ mi, o ò lè gbé Irish páálí dání. Owó mẹ̀kúnnù ló ń gbà, tax tiwa ló ń gbà, owó tó yẹ kán fi ṣe ọ̀nà fún wa ló ń gbà, owó tó yẹ kán fi ṣe hospital fún wa ló ń gbà. Eo, you are not doing it based on integrity. You have no job. You bully for a living. You put tears on people's face to put food on your own children's table, to put smile on their faces. So what are you talking about? Mo sọ fún ẹ pé ó máa lẹ́tí kẹgbẹ́ ọ̀rẹ́ Esabod. Wò mí dáadáa. Pastor Genesis, do you know why I keep coming for her? Do you know why? She started it. She orchestrated it. She built everything against me. She played me. She bullied me. And she planned so many times. She even sent my enemy to prison. If not for God, if not for àwọn èèyàn bí èèyàn, if not for òkú ìyá mi àti bàbá mi tí mi ò yé ṣe sàárè fún. Ení tó bá jẹ́ pé mi ò mọ̀yàn. Ẹlẹ́ẹ̀kejì, tó bá jẹ́ pé mi ò stage show padà fún Esabod. That is how my enemy will go to prison. Just like what they did to Alàgbà Genesis. They don't fight. They only separate to get information and come back. Ẹ rí i pé eyín tẹ́ ẹ bá wo connection wọn àtẹ̀yìn àti gbogbo wọn èké, ẹ rí i pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
You are bringing back Alàgbà Genesis àti Mama Esther Ajayi, thinking they will give you money. Kì í ṣe lórí ìkànnì. Kọ́bọ̀ ẹ̀ nípa. Ah, sitting. I will stand for both of them. I will be their spokesperson. If they want to fight, Mama Esther Ajayi àti Alàgbà Genesis, let them go and fight their fight. Ìjà ìyá àtọmọ ni. Nígbà tó ń dùn fáwọn méjèèjì, tọ́jọ́ ṣe ìyá àtọmọ àsí níbẹ̀. Ṣé o mọ̀ pé ó sọ statement kan níbí báyìí? Mo kàn ń sọ fún ẹni o. Ṣé o yẹ ṣé o pé ó ló fẹ́ gbèjà? Òrò kan tún ti gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé, kì í ṣe orí ìkànnì mọ́. Ẹ lọ wá iṣẹ́ ṣe.
Kò dẹ̀ fún wọn ní nǹkan kan. Báwo ni Esther Ajayi ṣe wá di ẹni tó ń bá àwọn Ọ̀ṣínbàjò, Buhari, tó ń bá wọn ya fọ́tò?
Ẹ báwo ni bàbá ẹ olórí burúkú Abọ́dẹrìn, báwo ló ṣe dalákòóso tó mọ̀ nípa Punch? Esther Ajayi is not a small personality. Genesis is not a small personality. They are both great personalities. They are kind of personalities we should not lose both of them in Yoruba community. And they are kind of personalities we should not pray they should fight. Wọ́n ní tí erin méjì bá jà, koríko bẹ́ẹ̀ máa suffer. Mummy Esther Ajayi have nothing to lose. Daddy Genesis have nothing to lose. But àwọn méjèèjì yẹn, ẹni tí wọ́n so ìrànlọ́wọ́ àwọn méjèèjì mọ́ máa suffer tí àwọn méjèèjì bá jà. Why tí àwọn méjèèjì ṣe máa jà nígbà tó jẹ́ pé ẹ̀yin gangan lẹ orchestrate wọn ìjà? Àbẹ́yìn kọ́ lẹ dá sílẹ̀? Ọmọ ló ń sọ̀rọ̀ pé ìyá òun ṣe òun. Ọ̀rọ̀ tí Pastor Genesis sọ, ọ̀rọ̀ ọmọ ni, because he still love his mother or his sister. I don't know stage tí Mummy Esther Ajayi wà pẹ̀lú Pastor Genesis. He loves her so much. That is why he came online to say all that. Ẹni tí a bá fẹ́ bá parí ìjà, ẹni tí a nífẹ̀ẹ́ la máa rántí pé ó ṣẹ̀ wá. Ọ̀rọ̀ ìyá àtọmọ ni, ọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò ni, is none of your dead business. Àwọn wà ní prison, màmá ò rántí ìyàwó àwọn àti ọmọ àwọn. I wish they can sit down one day together. Ó máa shock alàgbà Genesis, ẹni tó instigate màmá gan, kí màmá má rántí ìyá àtìyàwó alàgbà Genesis mọ́. Ẹ burú gan. Ẹ ń jà pé fẹ́ pínyà ni. Àwọn tẹ́ ẹ wà pẹ̀lú láwùsà àti Ìgbò tán bá mọ̀ yín, àwọn gangan ló máa sá lọ fún yín. Kò nídìí pé kẹ́ ẹ jà pé fẹ́ pínyà. Ẹ̀yin Yorùbá, kò nídìí kẹ́ ẹ jà. Tí Haúsá àti Ìgbò bá mọ orú èèyàn tẹ́ jẹ́, àwọn gangan náà máa kó ẹrù wọn. Ọ̀rọ̀ tẹ́mi sọ yìí, tó bá jẹ́ pé ẹ sọ níjọ́ tán fẹ́ fi wá tọrọ bárà, àní dé junction tá a dé yìí. Ọ̀rọ̀ ìyá àtọmọ ni, kò kẹ́yìn bloggers. Ẹ tún ti bẹ̀rẹ̀ fẹ́ pínra yín, team Genesis, team ìyá kínní kan, kò kún anybody. Wọ́n máa tán bá fẹ́ jàjà, ẹ jẹ́ kó jọ face ara wọn. No blogger is allowed to put his mouth or her mouth. Ṣé o mọ̀ pé olórí burúkú, olórí bíi síìtì ọ̀kadà, olóṣì, oní àmì ojú àlà, omi ọyàn, Sunday omi ọyàn, ọ̀dàgbàjẹ́ wúràwùfù, awáyé má ṣe rere, awáyé má kúrò lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, àti ọtó ti pòlò ẹnu, ọtó onípàlóbò, ẹ ti lanu sílẹ̀, àti yín burúkú, gbogbo yín ti lanu sílẹ̀ pé ah, èmi ni máa mú Esther Ajayi, èmi ni máa mú Genesis. Kì í ṣe lórí ìkànnì yìí. Bèbí ti ṣẹ́jú.
Wọ́n dẹ̀ sọ pé, "Show me your friend, I know the kind of a person you are."
Máa gbọ́ jẹ́ǹdẹ́ lóhùn tán. Sórí Pásítọ̀ Mama Esther Ajayi, big personality ni. O gbọ́ nǹkan tí Pastor Genesis sọ ni wípé màmá àwọn ní àwọn pray fún màmá. Tí màmá bá wá padà mọ Ọ̀ṣínbàjò, Pastor Genesis náà ni ó mọ Ọ̀ṣínbàjò, because màmá gbọ́dọ̀ mọ àwọn èèyàn ńláńlá láti gbé àwọn ọmọ ìjọ ẹ̀ dìde. Pastor Genesis àti màmá wọn, wọ́n gbọ́dọ̀ jọ papọ̀ láti jọ máa ran ọmọ ìjọ àwọn ara wọn lọ́wọ́ láti lè máa jẹ́ kí Nàìjíríà kó gbòòrò sí i. Ìdí tí màmá yẹn ṣe mọ àwọn Ọ̀ṣínbàjò ni. Báwo ló ṣe kàn yá ẹ̀? Ó ti wà nílùú òyìnbó for 48 years. Báwo ló ṣe kàn Esther Ajayi bá mọ Ọ̀ṣínbàjò? Ṣé ìbéèrè ò fàjà? Mò ń béèrè ni o. Ó máa jọ lẹ́tìkẹ́ fún wa. Ọlọ́run, ah, sitin.
Ó gbọ́ mi, àlùbáríkà tó wà lára àbúrò àbí ọmọ tí gbogbo wa mọ̀ sí Alàgbà Genesis ló ran ìyá wọn àbẹ́gbọ́n wọn, Màmá Esther Ajayi ẹ. So wọ́n gbọ́dọ̀, o gbọ́dọ̀ mọ̀yàn torí pé Nàìjíríà fìyàn mímọ̀ sọ̀rọ̀ ni. Àwọn bàbá ńlá kù bàbá ẹ̀ Abọ́dẹrìn, olórí burúkú lọ́nà ọ̀run. Àwọn wo lolórí burúkú ẹ̀ mọ̀ tó fi lóun ṣiṣẹ́ journalist, àbí kí lolórí burúkú ẹ̀ ń ṣe? Kò ní dáa fún un.
Olè lolóṣèlú, wọ́n ń kówó wa jáde kó ní
Ìwọ tó o jókòó sílùú òyìnbó, tó kọ̀ tó o ṣiṣẹ́, tó dẹ̀ ń gbowó olóṣèlú, tó dẹ̀ ń dàrin Yorùbá rú ńkọ́? Kí ni sọ́ni mu ẹ? Amrọ̀bà.
Nàìjíríà tú àwọn ọba, tú àwọn churches mọ̀ ṣe sọ. Ẹ rí i pé
Fún àwọn churches bí wọ́n ṣe sọ, a ní pé Nàìjíríà tí wo ò lè gbé, kí ló dé tí ọ̀rọ̀ wọn ṣe mumú láyà ẹ̀ jùlú tó ń gbé lọ? Báwo lọ̀rọ̀ Màmá Esther Ajayi ṣe mumú lọ́yùn ẹ ju ọmọ ẹ tí wọ́n ń gbé bọ̀ wá sí Nàìjíríà láti wá wo wèrè ara ẹ̀? Ọ̀rọ̀ Màmá Esther Ajayi, Màmá Esther Ajayi àti ọmọ ẹ̀ in the Lord. O gbọ́ bí Pastor Genesis ti sọ ni, ó lóun máa ń tremble fún Màmá Ajayi, ó lóun máa ń bá wọn ṣe gbá pé Màmá Ajayi máa ní wá lọ London. We will maintain such relationship since tí ò ti ń ṣe wípé Màmá Ajayi pẹ̀lú àwọn tó orchestrate ìbàjẹ́ yẹn, àbí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ni wípé wọn ò rántí ìyá àti ọmọ. Àtúnṣe ti wà. Àwa máa sọ tí Mummy Esther Ajayi máa retrace step wọn, tó jẹ́ pé nílọ́po lọ́po gbogbo tó yẹ kán ṣe ń gbà yẹn, wọ́n wá tún ṣe ń sìn. Relationship ìyá àtọmọ á wá di pẹ̀kípẹ̀kí, ẹ̀ àwa máa ga nínú ayé ẹ̀, bó ṣe máa rí nìyẹn.
Of a sudden náà la rí pé Adébóyè náà òkè wọn ní Aso Rock.
Ẹ kò ní wọ́n l'Aso Rock. Adébóyè ṣàn pé Adébóyè kan ló ba tiẹ̀ jẹ́. Ṣàn pé ìgbà tí wọ́n sá lọ lóyìnbó 48 years, Adébóyè dúró sí Nàìjíríà ni tó ń forí polẹ̀ ọjọ́ jíjọ, ọjọ́ àìjẹ́, òun àtìyàwó ẹ̀, ọjọ́ ọ̀kẹ́rẹ́ débi sùn. Adébóyè wá kéré inú ayé ni. O wo level Adébóyè inú àwọn richest pastor ni. A ní wípé bá a ṣe ń rànù Nàìjíríà sẹ́kọ̀ọ́ àtàbújá, báwo ló ṣe kan òkú ìyá ẹ̀ Fóyèkẹ́, àbí orí ìyá ẹ̀ Fóyèkẹ́ sọ̀rọ̀ nínú kòtò ló ṣe ń wá nínú àpò bàbá Adébóyè?
Adébóyè yín tó ní kó retire tó takú.
Ẹ kò lè retire, ẹ̀mí Ọlọ́run ni, Ọlọ́run sì ń lò lọ́wọ́, kò lè tí ì retire.
Ní Aso Rock. Irú ìwàásù wo lẹ fẹ́ wà fún àwọn ọmọ chọ́ọ̀chì yín tí àwọn olóṣèlú tí wọ́n ń fi ebi pa, tó ń fi ìyà jẹ? Mo ní láyé àtijọ́ kán tó gbàdúrà ní Anglican Church ní Nàìjíríà.
A ní pé ìwọ sórí àwọn bàbá yẹn, Màmá Esther Ajayi, Pásítọ̀ Oyèdépò, wọ́n ti preach bọ́lọ́run ṣe rán wọn. Ṣé wọn pé personality nìkan ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìwà ìwọ. Ṣe bẹ́wé ni wọ́n ń tà, àbí Pásítọ̀ Adébóyè ta ewé? Àbí káláyé tó dáyé làwọn kan ti máa ní, làwọn kan ò ní. Bẹ́ẹ̀mi ṣe mọ ìlú Nàìjíríà, ẹni tí ò ní ó máa so mẹ́ni tó ní, ẹni tó ní máa gbé sókè. Bọ̀ yìí tẹ̀yìn ń ṣe yìí, ẹ̀yin ń ṣe débi pé ẹni tó ní máa máa ní sí, á wá abandon ẹni tí ò ní. Kò yẹ nǹkan tí mi sọ, kò yẹ. Ó dà pé ẹ̀ láìkì nǹkan tí mo sọ lálẹ́. Ṣé ká bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fún gbogbo wọn? Ọlọ́run ò ní ṣe mí bẹ́ẹ̀. I'm born to build. I am not born to destroy.
Yeah, anywhere wọ́n á ní àdúrà fún orílẹ̀-èdè wa. Mi ò mọ̀ bóyá.
Olórí burúkú ti tìyẹ. Àdúrà tó fẹ́ ṣe fún orílẹ̀-èdè yẹn, ìjọ wo ni wọ́n fi àdúrà rántí orílẹ̀-èdè? Abó ti gbàgbé èpè tó máa ń ṣe fún Nàìjíríà ni, torí ṣòyí pọ̀ ni o. Ǹbá máa bẹ́ẹ̀ gbé wọlé. Lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ, ǹbá máa bẹ́ẹ̀ gbé wọlé. Kò yẹ. Wọ́n ní charity begins at home. There is nothing wrong with Nigeria. The only problem we have in Nigeria is people in Nigeria, which you are part of them. Ìwọ nísìn, o ti commit taboo kan. Ìwọ Tòkunbọ̀ Elégbọlóbò Àṣàbí, o ti commit taboo kan tí kò tí ì sẹ́dá kankan tó commit ẹ̀ ní history tí ayé ti wà. Òun náà ni pé òun fi ewu orí da odidi ìlú rú. Ṣó ti yẹ? So ìbàjẹ́ tí wọ́n ti ṣe nísìn, o wá expect bàbá Adébóyè kó jókòó kó wá máa gbàdúrà. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ àdúrà?
Ìwọ ni kó o múra, ìwọ ni kó o change. Kò sádùúrà tí bàbá Adébóyè fẹ́ gbà yìí tó ń gbà yẹn lọ. Ṣé bàbá Adébóyè ló ní kó o ṣépè fọmọ kókó? Bàbá Adébóyè ló ní kó o sọ pé ọ̀nìrìṣà ló ní kí mọ́tò wá pa ọmọ ẹ̀ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀? Bàbá Adébóyè ló ní kó o wo ọmọ tí ò ṣẹ̀ tí ò rò ẹ̀, kó o sọ pé ó máa padà fẹsẹ̀ rìn? So àwọn ogun tí ìwọ gangan ti dálẹ̀ lórí ìkànnì yìí, ibo ni bàbá Adébóyè ti fẹ́ bẹ̀rẹ̀? Kò yẹ nǹkan tí mi sọ. So ìwọ play role tiẹ̀, jẹ́ kí bàbá Adébóyè kó play role tiẹ̀. This woman is confusing everybody. Few weeks ago, she advised Nigeria government to kill all the youth in Nigeria. God bless. Mi ò fẹ́ gbé wọ ni. Ṣóyè yín? Mi ò fẹ́ gbé wọ. Bóyá kí n dẹ̀ máa bá gbé wọ, bóyá orí burúkú ẹ̀ á bẹ̀ sí ni máa jí dìde.
Pásítọ̀ ń ṣe mọ́. Wọ́n sì ń ṣe nílùú òyìnbó dòní. Làwọn chọ́ọ̀chì Catholic, wọ́n ní pé pray for the president, pray for the country.
Bàbá Adébóyè ń ṣe dọ̀là, Mama Esther Ajayi ń ṣe dọ̀là. Pastor Genesis is good at that. Tó bá wo Pastor Genesis, apart from praying for Nigeria, Pastor Genesis helped a lot of Nigerians. Àti rí ọ̀pọ̀lọpọ̀ tí kò ní ilé tó fún nílé, ọ̀pọ̀lọpọ̀ tí kò ní owó okòwò, á ní kán dáwó, á dẹ̀ ní kí wọ́n kó. He has done that without cursing them. But ó mi pé tí wọ́n máa ń ṣe kó tó fáwọn èèyàn ₦10,000, orí ẹ̀ burú ni.
Ẹgbẹ́ mi àbẹ́ ẹ̀ dáhùn. Pray for the president, pray for the country. Iṣẹ́ ẹ̀yin pásítọ̀ tẹ́lẹ̀ kó chọ́ọ̀chì jọ ni wípé kí Ọlọ́run kó bá wa kó sí àwọn adarí wa ní inú, ká ní lótìtọ́ Ọlọ́run lè ń sìn, torí Ọlọ́run tó fi ọwọ́ tọ́ ọkàn ọba nínú ìwé mímọ́ tó sì gbọ́ ti Ọlọ́run.
Farabalẹ̀.
Ìyá Àjàyí tó ló ní chọ́ọ̀chì Christ.
Máa gbọ́. Máa gbọ́ kó tó lọ sọ́dọ̀ Màmá Àjàyí. Máa gbọ́, máa gbọ́. Ìwọ wá farabalẹ̀, wá gbọ́ wa. Ẹ máa gbọ́.
Kolo.
Máa gbọ́, máa gbọ́. Má ṣe orí burúkú o, Tòkunbọ̀. Ilé gbọ́n lóbò, má ṣe orí burúkú o. Mo kàn ń sọ fún ẹ. Ṣá máa gbọ́.
And still presiding on
Máa gbọ́, mò ń bọ̀. Mò ń bọ̀.
Nigeria. If you see any Yoruba nation congregating, campaigning, arrest them without a bail. They are a terrorist.
Ṣé o
They are a destroyer. Even hack their account to show their IP address and you arrest the motherfucker.
So Bàbá Adébóyè ti fẹ́ bẹ̀rẹ̀.
One Nigeria.
Ṣé bàbá Adébóyè ló fẹ́ kí ó dàbí pé ẹ̀ gbádùn ṣúwà?
Ó kàn fi chọ́ọ̀chì òfin kẹwọ́ ni.
Báwo nìyẹn ṣe kàn ẹ́? Tí ò bá ń ṣe Ọlọ́run ló pe Esther Ajayi tó dẹ̀ fi chọ́ọ̀chì kẹ́wọ́, ṣé Ọlọ́run pè wọ́n kó o tó fewé bojú? Ìwọ tó lọ sí Turkey tó mú owó olówó, owó tán ní kó fi bá wọn ralé, ó ná nínàkúnà. Ìwọ̀nba $100 tó kù, wọ́n dún ẹ nídòkúdò mọ́ hospital. Wọ́n mú $100 yẹn, ó sọ pé èmi ni mo pè wọ́n pé kán gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé èmi ni mo bẹ́ẹ̀ sanwó òtẹ́ẹ̀lì àbí? So ṣé Ọlọ́run ló pè wọ́? Èmi ń béèrè ni o. Ọmọ mi túnṣán túnṣán rescue us.
Tí ọba bá ń ṣe òrìṣà, wọ́n máa rí ẹ níbẹ̀. Bí olóṣèlú Aso Rock, bí ìgbà tó ń wọ táìsì lọ ọbẹ̀ ni.
Báwo ni gbogbo eléyìí ṣe kàn ẹ́? Ìlara bá ti. So let me tell you, Mama Esther Ajayi wá kiri nínú ayé ni? Àbúrò pé Pastor Genesis kiri nínú ayé ni? Gbogbo àwọn tó ń pè fàùfàùfà, mo rí tó ń brag wípé kán wá sue ẹ̀. Nobody is going to sue you lórí ìkànnì tí ẹ máa bàjẹ́ yányán. Àwọn ò ń sùn mọ́. Tí Mama Esther Ajayi tó bá ń lọ sásó Rock bí ẹni lọ sọ́jà, àdúrà màmá ẹ̀ ló gbà. Ìgbà tí màmá wọn ò kí ń ṣe olórí burúkú bíi titi ẹ̀, màmá wọn ò dẹ̀ bá yé ọmọ ọlọ́mọ jẹ́ bíi titi ẹ̀. Tó bá dẹ̀ wo Pastor Genesis, o ò gbọ́ lọ́wọ́ story Pastor Genesis, wá rí i pé ọ̀rọ̀ tí Pastor Genesis, ọ̀rọ̀ ọmọ ni Sí ìyá. Wàá dẹ̀ mọ̀ pé àlùbáríkà tó pọ̀, Fúnkẹ́ Adémọ́lá, wàá dẹ̀ pé àlùbáríkà tó pọ̀ ó wà lára Pastor Genesis. Àwọn àgbákò àlùbáríkà, àwọn àlùbáríkà tó jẹ́ àlùbáríkà. Tó bá wá wo ìyá tó bí Pastor Genesis, àwọn ìyá alálùbáríkà ni. Tó bá jẹ́ pé ìyá tó ń ṣèkà ni, ó máa ti kú kọ́mọ ẹ̀ tó dé. Ṣùgbọ́n ìyá yẹn, ó ní nǹkan kan tó fi ń sọ fún Ọlọ́run wípé, wo mi, kó wo ọkàn mi, tí mo bá ṣe báyìí, jẹ́ kọ́mọ ẹ̀ wá bá mi. Màmá Esther Ajayi ń lọ sí Àbújá yá, ìyẹn ò ní nǹkan kan ṣe, ó kọ́ ọ́ bò ẹ́ lápò. Àbí ìyá Esther Ajayi ó lọ sí àkáǹtì alákáǹtì jowó kó? Àbí Pastor Genesis òun ló sọ ₦1 di $1 di ₦1,000? Ṣóun ni? A ní kò sí nǹkan kan mọ́sẹ́ fún yín.
Bó o tilẹ̀ wà London, o dẹ̀ ń travel to other countries. Okay, how do you feel if you really a prophetess?
Olórí burúkú yín, ẹ ti gbàgbé pé woman yìí, ó máa ń ṣe lot of donations online nítorí orí yín tó ti burú. Esther Jagunmẹ̀, nítorí ayé ẹ tó ti bàjẹ́, òun kó wa náà tó bully woman tí woman yìí ò kì í fi ṣe online donation mọ́. Ẹ rí i pé nígbà tí woman yìí ò ṣe online donation mọ́, woman yìí lọ kọ́ church ńlá. Tó bá jẹ́ pé ẹ attack Pastor Esther Ajayi ni, màmá yẹn kò bá níye èèyàn tí ìyá yẹn máa ti empower lẹ́nu. Tó bá jẹ́ pé ẹ attack Pastor Genesis àti Pastor Genesis àti màmá yìí, they would have teamed up today to lift a lot of people from poverty. You are creating more poverty and blaming it on government and individual, especially successful personalities. Ọlọ́run á bà tìyẹ jẹ́ kunlẹ̀, wàá gbé òkú ọmọ sin. Esther Tokunbo, wọn ló jẹ́ Tokunbo, Esther Àṣàbí Abọ́dẹrìn, wàá sunkún lórí ọmọ. Ọlọ́run á bà tìẹ jẹ́ látara àwọn ọmọ ẹ̀. Ìkorò tí kò ní ní adùn mọ́ títí ayé á wọnú ìgbésí ayé gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. I came from grass. I know what it means láti pàdánù olóore. Tí ẹ bá mọ ibi tí olórí burúkú Ẹsábọ́ọ̀dù àtàwọn team ẹ̀ ń ṣe lórí Facebook, ẹ máa pa wọ́n. Tẹ́ ẹ bá mọ ibi tí wọ́n ń ṣe, bóyá ẹ ti gbàgbé, go and look at antecedents of Pastor Mama Ajayi. Go and look at antecedents of Pastor Genesis. Ẹ rí i pé these two people are great personalities tí a gbọ́dọ̀ lajúlẹ̀ kí wọ́n jà. Wọ́n ti jàrí nígbà kan rí, àbí ẹ ti ṣe nǹkan tó wù yín fún Pastor Genesis nígbà tí Ọlọ́run tí ìgbèrú wa dìde ni. Kì í ṣe nísìnyí mọ́, kì í ṣe lórí ìkànnì mọ́.
Including èyí tó máa ń jó. Ó dà pé ẹ̀yin pásítọ̀ tó pé mo ní mi ì ṣiṣẹ́ yín, ó dà pé mo máa ṣiṣẹ́ yín lẹ́jọ́ mẹ́ta bí akin.
Ṣiṣẹ́ wọn, àwa máa fi òdodo bá títì yẹ jẹ́ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ àti gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀. Are you talking about Pastor, kí lorúkọ màmá tó beautiful yẹn? Mo ń bọ̀.
Ìfìràn yín. Ẹ jọ, Island ti broke o, ẹ yá wá sí kóòtù o.
Okay, Island ti broke. Thank God you said it and the world can hear it clearly now that Island ti broke. Wọ́n wá sí court. Nobody is going to take you to court because you are a dead soul. Nobody is going to take you to court. You have no successful children or child. Ìwọ tí Ọlọ́run ò fi ọmọ ẹyọ kan rántí fún oríire ní àwọn tọ́lọ́run ti gbéga láwa máa gbé ẹ lọ sí court. Ọ̀rọ̀ lọmọ elétí ń jẹ, ọ̀rọ̀ la máa fi bà tiẹ̀ jẹ́, ọ̀rọ̀ kókókì, ọ̀rọ̀ tí Ọlọ́run fi dá ayé tó fi dá ọ̀run, ọ̀rọ̀ yẹn náà la máa sọ fún Ọlọ́run kó fi jẹ́ kó o rí ẹkún tó sun, ẹkún tó korò lórí gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Torí màmá Esther Ajayi ọmọ ọlọ́mọ ni, Pastor Genesis ọmọ ọlọ́mọ ni tó sì ní ìyá láyé. When you come for ọmọ ọlọ́mọ and think pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí ẹ, àwọn ọmọ ẹ ló máa forí kó ikú òjijì yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, àti wo àti gbogbo àwọn tẹjọ ń ṣiṣẹ́ pa tó Bọ́lá àti gbogbo yín.
Stance wa àti èyí tó máa ń jó kiri yìí tí ń jẹ́ná alárakàtà obìnrin tó máa ń jó kiri yìí tó ń bá
Aláràkà obìnrin Why are you so obsessed with beautiful people? Are you talking about that beautiful, sexy, elegant, psychedelic, most fashionable pastor? Are you talking about that woman? If you come for that woman, wàá gba wòtòwòtò lẹ́nu mi. I love her mode of dressing. She's so beautiful. She's representing Nigeria very well in ìlú òyìnbó. Ó ń jẹ́ ká mọ̀ pé àwọn pásítọ̀ wọn ò fi òṣì sin Ọlọ́run. Pásítọ̀ tó fẹ́ dárúkọ yẹn, Olúborí, ó ń jẹ́ ká mọ̀ wípé because you are a pastor does not mean you should not carry designer bag. Carry designer bag for Jesus. Carry designer bag for Jesus. Àbò ṣiyèrè. You want to attack Olúborí? Deal with it. Olúborí kọ́ ló bà tiẹ̀ jẹ́. Ìyá Olúborí ṣe dáadáa lọ́mọ ẹ̀ ṣe come out dáadáa. Ìyá Esther Ajayi ṣe dáadáa lọ́mọ ẹ̀ come out dáadáa. Ìyá Genesis ṣe dáadáa nínú ayé. Lẹ́ṣẹ̀ rò pé gbọ́mọ ẹ̀ ṣubú tó ti dìde tó tún wá ga nínú ayé. Wo mi, Genesis tó ń wò yẹn, ó sì ń bọ̀ wá wá pẹ̀lú àwọn tó máa darí orílẹ̀-èdè yìí. Pastor Genesis is brilliant, smart, young and eloquent. Àbó ṣìírí.
Elégùṣì tó máa ń lọ́mọ Elégùṣì, gbogbo àwọn Ifẹ̀ nǹkan kan yẹn.
Ẹ ó lọ́mọ wọn náà ní wá ẹ ní. Òun ló ba tiẹ̀ jẹ́ pé kí wọ́n wá máa belégùsì jẹ́. Òun ló ba tiẹ̀ jẹ́ pé kí wọ́n má rí Nàìjíríà wọ̀. Àbí ṣóbù Lizzy Anjorin, àbó bọ̀jàjà, àbó kówó Nàìjíríà jẹ, àbó wà náà tó jẹ́ kí gègé àrí di 250. Ó lè kódà ó lè lẹ̀dí mélégùsì. Ó mọ relationship tó wà láàrin wọn. It might be daughter and son, it might be brother and sister. Why do you now dominate social media to the extent that people are not even free to live their life? Who the hell are your bastard ìyá àti bàbá tó bí yín? Ọlọ́run ò ní fèrè fún gbogbo yín. Olúborí ó ga bẹ́ẹ̀, ó síngbọnlẹ̀, kò kéré jù, kò tóbi jù. Ó rí bàbá Olúborí, tí bàbá Olúborí bá ń jó nínú church, bá ń gbọ́ ẹ bá mi ra bàbà fọba. Bàbá Olúborí was actually ra bàbà fọlọ́run ọba ògo. Bí bàbá Olúborí, ẹ̀rín ni bàbá yẹn máa rin. Ẹ bá mi ra bàbà fọ́ bá ògo o. Kò fẹ́ yé mi o. If you follow me o, tó bá hate àwọn èèyàn, don't, because me don't hate people. Tó bá jẹ́ pé o love kó máa hate èèyàn, don't follow me. O ò lè gain anything. Tó tèmi ò kí hate èèyàn o. Tí n bá sọ pé mo hate èèyàn, ẹni yẹn ti kọjá àyè ni o. Me, I don't hate people. So if you used to hate people, don't follow me, unfollow me. Ehen. Just unfollow me. If you used to hate people, unfollow me o. Unfollow me o. Má ní mi sọ fún ẹ o.
How do you feel, Esther Ajayi? Ẹlẹ́ṣẹ̀ làwọn politician, gbogbo wa ni ẹlẹ́ṣẹ̀ lótìtọ́. Ṣùgbọ́n àwọn olóṣèlú yìí.
Irú ẹ̀ṣẹ̀ wo lolóṣèlú ṣẹ̀? Ṣé wọ́n tó campaign fún ṣúgà tó o dẹ̀ padà wá fòkú ṣúgà ṣe ẹ̀yẹ? Olóṣèlú wo ló ti ṣerú ẹ̀? Ó ní gbogbo yín lẹ́lẹ́ṣẹ̀. Ó dà pé oní máa gbọ́ worú ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe ń bi wá gbọ́.
Nigeria gonna kill them with hunger.
Mo gbọ́.
Fulani, salute you now.
Máa gbọ́. Máa gbọ́, máa gbọ́.
Are evil. They are evil, personified evil. They are enemy of progress. They are uncultured. Don't give them any employment. Nigeria gonna kill them.
Ṣé bí wọ́n lo advice the government? Why are you now attacking the government? You instructed them with so much information. Mo gbọ́, mo gbọ́.
With hunger. Fulani,
Máa gbọ́, máa gbọ́. Kí ló sọ?
The address and you arrest the motherfucker. One Nigeria will stand. And then the Nigeria government, you need to serve Yoruba. Starvation, add starvation. Because they are evil. They are evil, personified evil. They are enemy of progress.
Ìyẹn Yorùbá.
They are uncultured.
Ìyẹn àwọn Yorùbá.
Don't give them any employment. Nigeria gonna kill them with hunger.
Ẹ ó wá hold on, ní tó sọ náà ń ṣe. So why you, kí ló tó yọ pé kí ìyá Esther Ajayi kó má bá olóṣèlú ṣe? Ó ní kí bàbá Adébóyè kó má lọ sí Àbújá. Ìwọ náà ń gbowó tiẹ̀ náà, ó rí ní tó sọ ni. Àbò fẹ́ sọ fún wa ń bí pé wọn ṣé ọ̀fẹ́ ló sọ gbó ọ̀rọ̀ yìí? Ọ̀fẹ́ kọ́ náà, ó cash out now. Orí ẹ burú ni.
Olúborí adàfún yín.
Àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn olóṣèlú yìí, kì í ṣe pé wọ́n jẹ́ lẹ́ṣẹ̀ nìkan, ìkà. Ṣé wàá Àjàyí, ẹ̀ gbọ́ nípa kidnapping? Bíbélì dẹ̀ sọ pé kí ni ìpapọ̀ papọ̀ èpò láàrin àlìkámà? So ẹ fi yé wa pé ṣọ́ọ̀ṣì is just a name, it's not a deliverance place. Ojoojúmọ́ ló máa ń ṣe dinner party nínú ilé ẹ, àwọn olóṣèlú àtọba ló máa ń kún ibẹ̀, kò sí mẹ́kúnnù níbẹ̀, ó dẹ̀ péré léèyàn Ọlọ́run.
Màá gbọ́. Tá wá lè yan Ọlọ́run nínú ìwà àti Màmá Esther Ajayi? Jẹ́ ká gbádùn ẹ̀.
Enemy of progress.
Okay.
They are uncultured. Don't give them any employment. Nigeria gonna kill them with hunger. Fulani, I salute you now.
Okay. Ìyẹn àwọn ará Niger. Okay.
Èmi máa ma fún yín lówó work. I will continue to overwork you. Èmi máa ma fún yín lówó work.
Lórí burúkú ẹ̀dá.
Ẹ̀yin ò ní gbọ́. Èmi ò ní gbà. Máa sọ fún pé ó kà tako mi láyà. Àjẹkí lánàá ọmọkúlé ni.
A fẹ́ mọ̀ yàtọ̀ láàrin 4 days ago.
4 days ago, I said Nigeria government need to deal with you.
You said Nigerian government need to deal with us. Ìwọ fúnra rẹ̀ ló sọ sí pé 4 days ago you said Nigeria need to deal with us. Kí ló wá a fẹ́ mọ̀ yàtọ̀ láàrin wa àti Màmá Esther Ajayi ni o. Sórí èmi, òtítọ́ lèmi ń gbé wá. Èmi mo kàn fẹ́ mọ̀ bóyá Màmá Esther Ajayi ní ìkà àbí wọ́n nìkà, ẹni tó ń bó lóṣèlú ṣiṣẹ́ láti destroy Nigeria. Ẹ jẹ́ ká mọ̀. Okay, you said you told Nigeria government 4 days ago. Kí ló sọ fún wọn? Okay.
Ìgangan people.
Máa gbọ́, máa gbọ́, má bínú. Ah, oh God.
Àjẹkí lánàá ọmọkúlé ni. 4 days ago, I said Nigeria government need to deal with you. Ìgangan people. You person in trouble with streets. You will be
And after that 4 days, ah, Ìgàngán people wọ́n bọ́ sínú trouble. Ṣé ìyá Esther Ajayi ti sọ̀rọ̀ tí Ìgàngán people àbí Ẹ̀pẹ́ people àbí Lagos people tó fi bọ́ sínú trouble? What are you talking about? Are you normal? Kí ló wá accuse ìyá oníyàá fún? So ẹ̀ṣẹ̀ ni kéèyàn lówó, ẹ̀ṣẹ̀ ni kó lọ́rẹ̀ẹ́, ẹ̀ṣẹ̀ ni kó gbé good life lẹ́yìn tó ti live, lẹ́yìn tẹ́ni yẹn ti hustle or tó ti pay dues ẹ̀. Ìwọ náà ń jáyé tiẹ̀ náà. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Ìgangan people. You person in trouble with streets.
Ok, mo ń gbọ́, jẹ́ ká gbọ́ láti bí, má bínú, máa gbọ́.
Èmi máa ma fún yín lówó work.
Ẹ̀ kí ló sọ?
Àjẹkí lánàá ọmọkúlé ni.
Ẹ̀hẹ́, kí ló sọ?
4 days ago, I said Nigeria government need to deal with you. Ìgangan people. You person in trouble with streets. You will be arrested.
Okay. Has Mama Esther Ajayi arrested anybody? Has Pastor Genesis arrested anybody? Has Mama Olubori arrested anybody? Has Pastor Adeboye or Lizzy Anjorin declare anybody or inform government to go and kill people? I don't know, èmi ò mọ̀.
The same thing with Olúborí. Ebi kò sí ní once in 2 months, ẹ rí i pé ilé Esther Ajayi ní dining table ẹ̀ yẹn, ó máa ń pè wọ́n fún àpèjẹ. Ọba àtolóṣèlú nìkan ló ń wá síbẹ̀. Ẹ rí pé
Àwọn people yìí gbọ́dọ̀ tètè kú o. Bí mo ṣe wà yìí, mi ò mọ dining table Mama Esther Ajayi. Kódà mi ò rí ilé wọn rí. Mi mọ nǹkan kan pa Ìyá Esther Ajayi. Tó lórí burúkú yìí fi mọ̀ pé Ìyá Esther Ajayi ó ń pàpè jẹ. These people, when you are working to be great in life, they are patiently running, talking, looking for how to bring you down. Wọn ò deserve àti gbé ayé o. Yorùbá, ẹ má ní mi ò sọ fún yín o. Ẹ tètè yanjú àwọn olórí burúkú yìí o. Ẹ ti gbọ́ bí mo ṣe wà yìí, mi ò mọ̀ bóyá ìyá Esther Ajayi ní table. Eléyìí ò ń ṣe lára. You don't know meaning of ìlara. Ẹni tó o bá mọ̀ ló máa lára ẹ̀. Ẹni tó o bá rí rí ò lè lára ẹ̀. Àwọn eléyìí lè sanwó fún agbanipa kán lọ pàyà yẹn ọ̀kan pa anybody tí wọ́n bá perceive pé ó wà successful. Ṣé ẹ ronú bẹ́mi ṣe eléyìí ò ń ṣe lára náà? Ta nínú yín tó lè júwe table ìyá yẹn? Torí mi ò mọ table ìyá yẹn, kódà mi ò mọ lé ìyá yẹn, mi ò mọ nǹkan kan pa ìyá yẹn.
For this awáyé má ṣe rere tí Ọlọ́run máa fi ẹkún òjijì bá tiẹ̀ jẹ́ lórí àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ ẹ̀, to have known table of Esther Ajayi. Ṣe rí i pé case yóò ń ṣe case Esther Ajayi àti Pastor Genesis wọn? You can see now that a gbọ́dọ̀ jẹ́ káwọn méjèèjì yẹn jà. Pastor Genesis needs her mom in the Lord. Her mom in the Lord need her son in the Lord too. Tí àwọn eléyìí fi lè ṣọ́ọ̀yàn tí wọ́n mọ table ilé ẹ̀. Ah, ṣé Buhari rèé? When you see breaking news, better run from life breaker. Akinzazu, when you ṣé Buhari rèé? Tinubu rèé? Ambode rèé? Mo ń béèrè ní ọjọ́ òní, Tinubu ti wá mọ table ilé Esther Ajayi. Why great mind set of people are working so hard to make Nigeria better. Àwọn olórí burúkú awáyé má ṣe rere, they are building deadly enemy that will make Nigeria to wake up one day, wọ́n á dẹ̀ ṣara wọn pa tí Yorùbá ò ní sí mọ́. Ah, ẹ wọ́n ní tẹ́ bá rí bad breaking news lórí social media, wọ́n lẹ́sàbọ̀dù ló kọ́kọ́ máa ń gbé. Mo tún fọ́n bì báyìí o, mo fọ́ o.
Ẹ lọ chọ́ọ̀chì, ẹ ti gọ̀.
Ṣẹ gbọ́?
Bẹ́ẹ̀ lẹ ti gbégun nù.
Ṣẹ gbọ́? Ẹ̀yin tẹ́ ń lọ church, ẹ ti gọ̀, ẹ ti gbégun nu. She's literally attacking the woman's achievement. She's attacking the woman calling. She's attacking the pride, the talent, the gift of Mama Esther Ajayi. Ìjẹ́nìyàn ìyá Esther Ajayi lẹ́rìí tó ń attack yẹn. For a woman láti dìde láti ní church, ṣé kò kí ń ṣe nǹkan ìwúrí fún àwa obìnrin? Àbí tá a bá ní Mama Esther Ajayi 10, tá a ní Màmá Olúborí 10, tá a ní Lizzy Anjorin 10, tá a ní àwọn people yìí mẹ́wàá mẹ́wàá, ṣé ẹ rò pé obìnrin ò ní dìde lọ́jọ́ kan pé àwọn náà fẹ́ dípò, àwọn fẹ́ dìbò, àwọn fẹ́ díje fún ipò ààrẹ? Ṣé irú àwọn Màmá Esther Ajayi, ṣé wọn ò ní fund ẹ̀? A ní pé sẹ́ẹ̀ tí wọ́n bá ti bí ẹ fún ìbànújẹ́, tó jẹ́ pé inú ẹ máa ń bàjẹ́ fún nǹkan tó dáa, tó jẹ́ni tó ti ga ni wọ́n máa fẹ́ mú wálẹ̀. Ace má lọlé babaláwo, o ò lè make ẹ̀, o ò lè make ẹ̀. Má rìn jìnnà, you can never make it in life. If you are part of people tẹ́ ẹ̀ ṣe thumb up fún nígbà tó ń ṣe show yìí, nígbàkigbà tó bá ti ń ba obìnrin jẹ́, tó ń ṣe dáadáa nínú ayé, and you are part of people loving her, doing thumb up or like or comment, womi wobi, tó o bá ti rọ́kọ fẹ́ ẹ̀, ègún ni. Tó o bá ti rọ́mọ bí, ègún. Àgà tó bá ń polówó ń bẹ̀, anything tó bá ti ṣẹlẹ̀ sí ẹ, ìwọ ló fà á. Torí gbogbo àwọn tó ń dárúkọ ẹ náà níbi tán ti ń pe Ọlọ́run, tọ́lọ́run dẹ̀ ń dáhùn. Gbogbo àwọn tó dárúkọ ẹ, kò sí ẹ̀dá kan nínú gbogbo ẹni tó ga nínú ayé tí kò ní ibi tó ti ń pe Ọlọ́run, tí Ọlọ́run dẹ̀ ń dá lóhùn. Òun ló ṣe wà nípò tó ga. So therefore, tá a bá wá rí àpéjọ kọ̀ọ̀kan àbí àwọn èèyàn kan tó kóra wọn jọ láti máa barú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ jẹ́, a dẹ̀ ń bá ẹ nírú bẹ̀ tó ń ṣe "I love you mommy", cruise level, ìgbésí ayé ẹ̀ jẹ́nìyàn ẹ̀ ló fi ń cruise.
Bí a ṣe sọ pé kò sí chọ́ọ̀chì tó dáa ní Nàìjíríà, kò sí ni a sì máa rí 10 tí ó.
Ewé ọmọ tí wọ́n ń ta, èèyàn mélòó ló ti gbà? Ó sọ pé òun ta "Come back to me". Ìwọ àti bàbá Gàdáfì, bàbá wa Prince Olóyè Almighty Bàbá Gàdáfì, you are both in Dublin, but your come back to me has never touched baba. Baba has not come back to you. The only comeback tí bàbá yẹn fún ẹ, òun ní ìgbájú ìgbámú níbikíbi tó bá ti mú ẹ. Olóńta stay there, ọkọ mú ẹ, ó dẹ̀ lọ ra okùn, ó fi kọ́ fànà, ó dẹ̀ pokùnso, ó stay up there. Ó dẹ̀ níwọ̀n ta stay down there. Ó ṣí èrè ni. Ìwọ ló wá fẹ́ bà orúkọ èèyàn jẹ́, ìwọ ló fẹ́ bà ṣé èèyàn jẹ́. Esabod, ó máa lẹ́tìkẹ́ o. Ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn àjà tí èyí, ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn àjà tí bèbí ti ṣẹ́jú.
Darapọ̀ mọ́ wọn. Mi ò rò pé Olúkọ̀yà máa ń lọ sí Àbújá.
Adébóyè kí wọ́n ní Àbújá.
Olórí burúkú ni ẹ́. What you are doing right now is pitching them against each other, creating problem. Mo láyọ̀ láti sọ fún ẹ pé àti bàbá Olúkọ̀yà àti Pásítọ̀ Adébóyè, wọ́n jọ máa ń lọ Àbújá ńgbà kan náà ni. Concept tẹ̀lé ní 2019 nìyẹn, concept yín last year nìyẹn. Bàbá Adébóyè àti bàbá Olúkọ̀yà, they are best of friends. In fact, wọ́n jọ máa ń lọ lé ara wọn lọ sùn, wọ́n jọ máa ń lọ lé ara wọn. Bàbá Olúkọ̀yà tó dárúkọ yẹn, àbí bàbá Olúkọ̀yà kò, Pásítọ̀ Olúkọ̀yà, òun àti bàbá Adébóyè, wọ́n jọ máa ń lọ Àbújá ni. In fact, tó bá gbé private jet bàbá Olúkọ̀yà lénìí, wọ́n á gbé private jet bàbá Adébóyè lọ́la. Ṣé ó ti dá? Ṣé ó ti wà òkè ẹ̀?
Ẹ ṣàjàyè kí wọ́n ní Aso Rock.
Orí ni.
Olúborí dẹ̀ nìyẹn, àǹfààní àdúgbò tiẹ̀ nìyẹn.
Àǹfààní àdúgbò ni, ó dẹ̀ lọ́kọ, àbí ó lọ́kọ, òun àtọkọ ò dẹ̀ jà. Ìwọ tó jẹ́ àǹfààní ọgbà wèrè, ṣé o lọ́kọ? Àwọn ọmọ ẹ lọ́kọ? Ṣáwọn ọmọ ẹ níyàwó? So nǹkan oríire ẹyọ kan tó ti ṣe nínú ayé, àǹfààní ọgbà wèrè, jáde wá sọ nǹkan ẹyọ kan ṣo tó ṣe nínú ayé. Olúborí àti gbọ́ pàǹfààní àdúgbò ọkọ ẹ̀ ni, ó ṣáà lọ́kọ. Adẹ̀rí bóun àtọkọ ẹ̀ ṣe jọ máa ń jẹ ẹ bá mi ra bàbá, bàbá yẹn máa ń pa à, bàbá yẹn ní lọ́kì bàjẹ́ tó fẹ́ yẹ Olúborí tó fún àìgan yẹn. Àǹfààní àdúgbò ni, ó dẹ̀ wà nílé ọkọ. Ìwọ àǹfààní ọgbà wèrè, ó dẹ̀ sí nílé ọkọ.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, Fídíò yìí mi ò tí ì wò ó.
Sọlọ. Wò ó.
Ṣe tí wọ́n rí mi ní ọmọ jẹ́ mi Lady Simple nìyẹn London. Ìjọ tó wá wò mí níwájú okòrè mi, wọn sunkún ẹrú ẹkún yẹn ní láyé wọn, torí ọwọ́ wọn mo dàgbà sí.
Ẹ̀yìn dáadáa.
Tó bá mọ Lady Simple tó ń wò mí láti London, wọn ní ìlú rí o, mi ìgbọ́sẹ̀ fún wọn rí o.
Ọ̀rẹ́ mi.
Àṣìṣe àrà padà fún.
Lady Simple ò ń ṣọ̀rẹ́ ẹ o. Tó bá rò pé true Lady Simple lójú ti fẹ́ gbowó lọ́wọ́ Genesis, Lady Simple ò mọ̀ ẹ́ rí. Lady Simple kì í ṣọ̀rẹ́ ẹ o. Má ṣe orí burúkú gbọ́dọ̀ ya Simple o. Tó o bá fẹ́ ṣe àgbákò tí arọbọ orí burúkú, o ti rò pé ńgbà tó ti pè lọ́rẹ́ ẹ̀, á wá bẹ́ẹ̀ connect wá tó wá gbowó. Lady Simple ò mọ̀ yá ẹ rí. Lady Simple ò mọ̀ ẹ́ rí, kò mọ̀, kò rí ẹ rí, àbí? Lady Simple ò rí ẹ rí láyé ẹ, kò kì í ṣọ̀rẹ́ ẹ. Wá o mọ àwọn ọ̀rẹ́ ẹ náà. Auto Bola, àwọn ọ̀rẹ́ ẹ nìyẹn. Ike, àwọn gbogbo yín bẹ̀ yẹn, àwọn ọ̀rẹ́ tẹ́ ẹ jọ ń ba ayé èèyàn jẹ́. O gbọ́ tán ní èèyàn wá wò yàn prison, ó sunkún. Ṣé ìwọ tó jẹ́ pé gbogbo ìgbésí ayé tiẹ̀ bíi kéèyàn lọ gbẹ̀wọ̀n ni, how do you want to become friends with ẹni tó wá lọ wòyàn lọ́gbẹ̀wọ̀n tó sunkún? You can never be friends. You can only be friend with people tó jẹ́ olórí burúkú aláyé bàjẹ́ bíi titi ẹ̀. So Lady Simple, abiyamọ ni tó sun ẹkún, ó ní feelings. Ìwọ sunkún rí, olórí burúkú? Lẹ́yìn tí bèbí bá ṣẹ́jú, tó máa rántí pé orúnkún yẹ ẹ̀fọ́ yẹ ẹ yàgbẹ́ sára, kò ń ṣe yẹ ló yẹ kó mú wá lu òyìnbó. Ọlọ́run á ba tiẹ̀ jẹ́ kanlẹ̀.
Mi ò mọ̀ wọ́n mọ̀ mí láti kékeré pé Olúwa fún mi lẹ́bùn ríran.
Sísì mo jáde fún ẹ nígbà yẹn, ṣé o rántí? Ìgbà yẹn o ṣe ẹrú owó, ẹrú owó mi ìmọ̀ owó tí Àjàyí ń gbé fún ẹ. Ìyí tí mo ṣe jáde.
Ó jáde nígbà yẹn, ó ṣe ẹrú owó ẹ, kí ló dé?
London yẹn tó lọ bá wọn ṣàjọ̀dún yẹn, ṣé o rò pé o ò wọṣọ ìjọ mímọ́, aṣọ kérúbù ló wọ̀? That pissed me off.
Who the hell are you láti jẹ́ pé ìgbésí ayé èèyàn kan, bó ṣe gbé ayé ẹ̀, ó piss wọ off? Àbí wọ́n lọ sí London, wọ́n lọ báyà yẹn ṣàjọ̀dún. So tí relationship àwọn méjèèjì bá ṣì wà wà dọ̀la, ṣé ìwọ ò rò wípé àǹfààní wà ń bẹ̀ fún àwọn méjèèjì láti ran ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù lọ́wọ́ dìde ju kí wọ́n wá jà lọ? Olórí burúkú nìwọ, ìwọ ò lè mọ. Ṣé o mọ̀ pé àpò ara ẹ ló ń jà fún tí kò dẹ̀ sí àyè mọ́? Ṣé o mọ̀ àpò ẹ ló ń jà fún, kò sáyè mọ́ o. Mò ń bọ̀, jẹ́ fàyè ẹ mu. Pepsi.
Tó bá wùn Pastor Genesis, ó lè wọṣọ kérúbù. Tó bá wùn Pastor Genesis, ó lè lọ sí Pentecostal. Pastor Genesis that I know is a free-hearted man of God. Tó o bá dẹ̀ fẹ́ pèrò sí ẹ̀yìn Ọlọ́run, gbọ́ mi, tó o bá ní ìjọ tó o fẹ́ pèrò sẹ́yìn Ọlọ́run, wàá lọ ilé ọtí, wàá lọ ibi tán ti ń ṣe nǹkan, wàá lọ sí mosque, wàá lọ sọ́dọ̀ kèfèrí, wàá máa fi ọgbọ́n re àwọn èèyàn, wàá máa pè wọ́n sí ẹ̀yìn Ọlọ́run. You don't understand? Tí Pastor Genesis bá bá ìyá yẹn gbé báàgì, tó bá ti jẹ́ pé iṣẹ́ Ọlọ́run ni, ṣe bí iṣẹ́ Ọlọ́run ni, àbí kò ń ṣe iṣẹ́ Ọlọ́run? Àwọn disciples Jésù, àwọn tó jùlọ lọ́jọ́ orí wà, àwọn tí ò tó wà, tí wọ́n dẹ̀ ń rá bàbà fún because level tó wà. Àwọn kan náà ń bọ̀ tó máa serve Pastor Genesis, tó jẹ́ pé wọ́n máa ju Pastor Genesis lọ. Ẹ wo àǹtí tí wọ́n sọ pé ó wá síbi táwọn wà ń gbà yẹn, pé àǹtí yẹn sunkún. That woman is older than Pastor Genesis. Can we call such woman ọ̀dẹ̀ àbí ẹrú? No, she has gone there láti ṣiṣẹ́ Ọlọ́run. So therefore, àṣírí yín ń tú bẹ́ẹ̀ ṣe ń da àárín àwọn Yorùbá rú. Ẹ̀yin gangan lẹ increase poverty rate. Ẹ̀yin gangan lẹ fa ogun. You just said it here that ó sọ fún federal government pé kó bà ayé Yorùbá jẹ́, wọ́n dẹ̀ lọ sí Ìgàngán. You are saying it with your full chest because o mọ̀ pé o ní connection pẹ̀lú àwọn tó o pè kán lọ bà Ìgàngán jẹ́. Mo máa dúró lórí ìkànnì yìí. We shall continue this show. A máa treat show yìí tán tó máa gbá ski. Ó lè wọ part 1 billion, we don't know. Esabod, kí ogún wá fún mi, kọ́gbọ̀n wá fún mi, ìwọ ló máa máa jẹ ìyà ẹ̀ lẹ́lẹ́sẹẹsẹ lẹ́lẹ́sẹẹsẹ, because the game started from you. You orchestrated it. Ìwọ ló ń rànyàn lẹ́wọ̀n, àbí ìwọ ló ń ba ìdílé jẹ́, ìwọ ló ń bá àárín ìyá àtọmọ jẹ́, ìwọ ló ń bá àárín ọkọ àtìyàwó jẹ́, ìwọ náà ló bá àárín Mummy Esther àti Pastor Genesis ló bàjẹ́. The same ẹ̀yin náà lẹ wá sáàárín èmi àti colleague mi tí mo love dearly. Bèbí ti ṣẹ́jú sórí èmi, mo wà in a better position to come and analyse you guys, how you do your dirty games. Esabod, I am the best person to do this show because I'm a victim. Until tí federal government bá dẹ̀ wá nǹkan ṣe sí, we will never stop. Ẹjọ́ mi lọ́la, ó tún máa lẹ́tìkẹ́ jù yín lọ. Ẹ má gbàgbé Agbọ̀dé 6:36. Ẹ rí i pé mi ní interest nínú ẹni show mọ́ báyìí. Mo ní interest nínú show yìí gan, torí wípé Pastor Genesis is a good man. I don't know Mama Esther Ajayi, but from afar, I like her because I want to be great in life. I will never be part of people láti sọ̀kò sí ilé tó ga. Kò yé yín? Both Pastor Genesis and mommy, I'm sure pé àwọn àgbàlagbà wọ́n á tètè bá wọn dá sí i. Mummy ò dẹ̀ ní fi eléyìí ṣèbínú. Mummy náà dẹ̀ máa tètè ṣe àtúnṣe ní kíákíá. Gbogbo nǹkan tó yẹ kán ṣe tí wọn ò ṣe, wọ́n á ṣe ní ìlọ́po ìlọ́po. But bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mi ò support Ellen Twinting, thank you. Mi ò support kí àwọn big personalities kí wọ́n máa jà ní Nàìjíríà tí gọ́ọ̀mẹ̀ntì ò bá settle. Ṣé ń gbọ́ mi? Nílùú òyìnbó, gọ́ọ̀mẹ̀ntì kan ló create iṣẹ́, àwọn individuals náà wọ́n create iṣẹ́.
So àwọn tó bá lè create iṣẹ́ nínú Nàìjíríà, àwọn tí wọ́n bá lè fa mẹ̀kúnnù sókè, èmi ò ní bá yín support kí wọ́n jà, nítorí mẹ̀kúnnù tó fẹ́ tara wọn dìde ló máa suffer ẹ̀, kò kí ń ṣe àwọn méjì tó fẹ́ jà ẹ̀. Mama will successfully survive without Pastor Genesis. Pastor Genesis will successfully survive without Mama. But what about people tó máa tara àwọn méjèèjì dìde nígbà táwọn méjèèjì bá ti jọ ń jà? Ṣùgbọ́n Pastor Genesis, ẹ má gbàgbé ẹni tó súnmọ́ yín, tó ṣe bí ọ̀rẹ́ láti record yín, láti wá parọ́ mọ́ yín, láti lọ gbé ẹni, because fídíò yìí sì fọ́dà gan. Fídíò yìí tẹ́ ṣe ó sì fọ́dà gan. Ẹ má gbàgbé, wọ́n lọ gbé èèyàn wá. Bí wọ́n ṣe ṣe fẹ́mi náà nìyẹn. Wọ́n lọ gbé èèyàn wá fún mi ni. Wọ́n dẹ̀ ń ṣe fídíò, wọ́n dẹ̀ ń ge, wọ́n dẹ̀ kó fẹ́ nìyẹn. Ọlọ́run tó yọ mí ló ní kémi náà ṣe fídíò tí mo fi back ẹ̀. Ṣé ti yé yín? I know their games. I think some people that are not part of Nigeria are actually paying this woman to destroy Yoruba community. Ẹ lọ wo gbogbo àwọn old shows ẹ, a máa gbé wọn wá lọ́lọ́kan òjọ̀kan. Ẹ má gbàgbé, ẹ sà, ẹ má fi criminal yẹn lẹ̀. Wọ́n máa ń jẹ́ kéèyàn ṣẹ gbogbo ẹ̀dá tó bá jẹ́ aṣọ ìbora èèyàn. That is part of their weapon to destroy you. Tẹ́ ẹ bá ṣọ́ra, ìyàwó yín gan ẹ lè ṣẹ́, àwọn kó ṣẹ̀yìn, ọmọ yín kò save. Tẹ́ ẹ bá wo bí àwọn people yìí ṣe máa operate sà, wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá bárù màmá jà, màmá lérò lẹ́yìn, ẹ̀yin náà lérò lẹ́yìn. Níbi tẹ́ ẹ bá ti jọjà, àwọn kankan wà tí kò ní survive mọ́ títí ayé. Ṣó yé yín sà? Màmá dẹ̀ kọ́ ló bẹ̀rẹ̀ ogun yìí, màmá kọ́ ló súnmọ́ yín, màmá kọ́ ló fún yín ₦1 tó wá parọ́ pé ₦10 ni, àbí màmá ni? Ẹ̀ṣẹ̀ tí màmá ṣẹ̀ ni wípé gẹ́gẹ́ bí ìyá sọmọ, wọn ò play role wọn. Ẹ má wàá blame màmá. Tẹ́ ẹ bá padà parí ìjà, tí màmá bá pè yín jókòó, ó ṣẹlẹ̀ sẹ́mi náà, màmá máa sọ fún yín, ẹni tó súnmọ́ yín bí iṣan ọrùn tó jẹ́ ọ̀tá yín, tó jẹ́ pé àwọn náà máa feed màmá pé, "Màmá, ẹ yọ fọ́tò ẹ o, wọn ò gbọ́dọ̀ rí yín mọ́ o, ẹ mọ̀ pé ẹ lórúkọ gan, Ọbásanjọ́ lè má kí yín mọ́ o." Gbogbo nǹkan tí ìyá yẹn ṣe, brain ìyá yẹn ò ní lọ bẹ̀, because wọ́n máa pe màmá yẹn, wọ́n máa pè, wọ́n máa pè, wọ́n máa fi fake account. Tí màmá yẹn bá ní Facebook page, Instagram page, wọ́n máa fi fake account lọ máa sórí. Wọ́n lè sọ pé ọba, wọ́n lè text pé, "My name is Ọbásanjọ́, your boy is in prison and mi ní fẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́." Wọ́n lè ṣe, brother mi, wọ́n lè ṣe. If you know these people, if you know how they operate, you will pick your enemy carefully. Ẹ wo bọ̀bọ̀ tó kéwì yìí ń sìn, máa mọ̀ọ́chì gbogbo kí ni ẹ máa post ẹ̀ tẹ́ máa kà lẹ́yọ kọ̀ọ̀kan. Bọ̀bọ̀ eléwì yìí, ibi tó ti béèrè owó, máa sákulẹ̀. Ewì kíní àti kejì tó ṣe fún wa, máa gbé síta. My team are handling his eléwì yẹn. Tí mo bá gbà mú, ee ee ee, ẹ rí i pé jẹ́jẹ́ mi ni mò ń lọ. Ẹ mọ̀ pé bọ̀bọ̀ eléwì yìí, tí mi ò bá sọ nǹkan tó ṣẹlẹ̀, a máa wá sọ́dọ̀ yín, a máa gba information. Ọ̀tá yín dẹ̀ ni, ọ̀tá yín ni. Ó ti jẹ́ kí n mọ relationship tẹ́ni. Ó dẹ̀ ti ṣe nǹkan fún mi tó yẹ kí n fi wá fún ẹ̀yin àtọ̀jájá. Mo tó sọ fún wa pé anybody tó bá wá fún ẹ̀yin àtọ̀jájá, òun máa pa wọ́n, but it's a lie. So my brother, ẹni ṣẹmọ reason, Esabod ló dá ogun sílẹ̀. Tẹ́ bá wo last year, Esabod ní nǹkan àwọn èèyàn lọ kóòtù. Òun ló fún mi lórúkọ, òun ló fún mi gbégbà, ló fún mi gbogbo ẹ̀. Same Esabod ló máa bọ́ síta, ló tún máa bẹ̀rẹ̀ sí ní fún wọn ní surname tó fẹ́ pè mí àtọkọ mi. Esabod ló sọ, ó ní èmi kọ́ mo bímọ. Esabod, ẹ sọ nǹkan náà tí ò ń ṣe pé Esabod ló mú pásìn ẹ̀ lẹ̀. Ẹ rí i pé tí n bá lọ, tí n bá bọ̀, orí ẹ̀ ni mò ń. Ẹ rí tí n bá ti lọ, tí n bá ti bọ̀, ẹ rí i pé orí Esabod ni máa padà sí, because Esabod òun ló bẹ̀rẹ̀ case yìí. Esabod Ló orchestrate case. Gbogbo nǹkan tó ń lò fọ́tá mi pátápátá, Esabod ni. And for the fact wípé Esabod dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe incriminating video fún mi láti rán mi lẹ́wọ̀n, my brother, mi ò lè heal, mi ò lè heal. Kò sí no amount of thing tó lè heal me against Esabod. Kò sí nǹkan náà. Ó ti yín sà, ó ti yín. Mi ò tó gbà yín nímọ̀ràn, but mo mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ alẹ́ yìí fún yín. Mo mọ̀ọ́mọ̀ explain nǹkan tó ṣẹlẹ̀ fún yín lálẹ́. Ẹ mọ̀ pé tí mi bá lanu sọ fún yín, ẹ ní mọ̀. At least ìgbà tí wọ́n ẹ mọ̀ nǹkan tó ṣe fún mi ni sà. Èèyàn customer tó ra cream lọ́wọ́ mi tó jẹ mí lówó, ó dẹ̀ gbé receipt mi fẹ́ Esabod. Wọ́n dẹ̀ gbé receipt yẹn sí online, wọ́n dẹ̀ gbé sórí Google, ó wà lórí destructive instrument Esabod tó ó dìdí máa sọ ni pé 10 million, 50 million people ló wà bẹ́ẹ̀, òun á blog yẹ. Ẹ bá mi bí Esabod pé good news mélòó, èèyàn mélòó ló ti fi blogging yẹn ló ti fi help. My brother, for the fact that the whole world knew when Esabod was bullying Alaafin, even before I met Esabod, she was continuously bullying this man. Few days kí máa, few months kí máa yẹn tó kú, ó ń bú máa yẹn, ó ń bully ẹ̀. Few days, ó ń bú máa yẹn. A tún wá ń gba ẹ̀mí lẹ́nu Aláàfin Ọ̀yọ́, Esabod ń bully ẹ̀. Esabod ló dé kọ́kọ́ jáde wá fún wa ní breaking news tó dẹ̀ ń bully máa yẹn tí ò dẹ̀ stop dọ̀la. Brother mi, gbogbo ẹ̀dá tó bá wà pẹ̀lú Esabod nínú ìrìn àjò kó máa ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, gbogbo wọn pátá àtẹsabod, wọn ò ní jèrè ọmọ. Èpè kọ́, èpè kọ́, èpè kọ́, brother mi, ohun ní àdàbí ní. Gbogbo ẹ̀dá tó bá wà pẹ̀lú ẹ̀, as a blogger ni o, as a writer ni o, as a commentator ni o, as àwọn tó ń dàṣẹ ẹ̀ lówó ni, as a caller ni o, tó wà pẹ̀lú ẹ̀ nínú ìrìn àjò kan mú ọmọ ọlọ́mọ wálẹ̀, gbogbo wọn pátá ló máa sun ẹkún tó korò lórí gbogbo ohun tó fara wọn ṣe, tó fọwọ́ wọn ṣe, tó fìgbésí ayé wọn ṣe. Ọlọ́run, Esabod, brother mi, don't fall for it. We shall continue this tomorrow. This is part one. Thank you so much, guys. I hope you love this show. Gbogbo yín, ó ti wọ̀ yín lára lọ. Show yìí ti wọ̀ yín lára, ó ti dùn mọ́ yín. Lórí ìkànnì yìí, we are warriors. We are not here to instigate fight or cause fight or cause unrest. We are here to promote love and to educate you and feed your brain in a healthy way. A lot of people, their brain ó need nǹkan tó máa heal ẹ̀. A lot of people out there, heart wọn ó need a lot of things tó máa heal ẹ̀. And I hope you learn one or two things from tonight's show. I hope you learn. Thank you, guys. I love you so much.